Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day.
Bàbá, bàbá, ẹ ṣé o.
So many
Ẹ ṣé Olúwa. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá lórí ayé wa o. Bàbá, ẹ ṣé o. Ẹ ṣé Ọlọ́run. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá lórí òbí wa o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, má jẹ́ n parọ́ fún yín. Mo gbádùn fàájì alẹ́ àná yẹn gan. Kódà, ṣé mo pé ilé ayé dùn ni? Ilé ayé dùn o.
Jọ, kí ló ń sọ lẹ́nu tí ò dùn yìí? Àná yẹn ni first time tí màá ṣe threesome. Mi ò mọ̀ pé ó dùn báyẹn.
Jọ, má sọ fún mi pé àwọn Yahoo boys mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìwọ ló bá lájọṣepọ̀ lánàá.
Bẹ́ẹ̀ ni, gbàgbé yẹn jàre.
Wetin una dey talk sef? I don tell you say if you don dey together, make una no dey speak this your Yoruba, dey talk more of English and Pidgin abeg.
Àpẹẹlẹ o, òyìnbó ọmọ mọ́là.
Hey, warn your friend o, warn am make she no dey call me Boro. Which one be ọmọ mọ́là?
Abeg, abeg, abeg. Na she be this. Follow am talk by yourself.
Make we close that chapter, 'cause na everything this one dey take as fight, she go turn am to something else now.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé o, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé o, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Lódodo dájúdájú yé. Lódodo dájúdájú. Lódodo dájúdájú sẹ́. Lódodo dájúdájú. Àánú rẹ̀ yóò máa wà títí ayé o. Lódodo dájúdájú. Ìfẹ́ rẹ̀ yóò máa wà títí ayé. Lódodo dájúdájú. Mo ní lódodo dájúdájú sẹ́. Lódodo dájúdájú. Lódodo dájúdájú. Lódodo dájúdájú. Àánú rẹ̀ yóò máa wà títí ayé. Lódodo dájúdájú.
Student don dey come o, student don dey come. Mi ò mú.
Sáré sáré sí máa ìkórè wa, máa ìkórè wa.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè ta ni ó sọ. Kí wàá tèmi pẹ̀lú tí ṣé é jẹ́wèé tèmi wá kà ní skul yìí?
Àwọn pàdé ẹ̀ náà ló ń bọ̀ yìí. Ọmọ ìyá àfà, ẹ̀yin gbọ́ pẹ́ dé. As usual.
Bobby, Yétì, Afa, ṣáà ní wọlé ni.
Kí ló wá Ah, wọlé báwo? Mr. Sukomi má ló wà lẹ́nu géètì. Òun dẹ̀ ló mú late comer. Ó ṣáà mọ bí máa ń ṣe máa ń ṣe. Tó bá ti wà lẹ́nu géètì báyìí, kò ń gbójú sílẹ̀, òkè báyìí ni. As usual, ó ṣáà mọ̀.
Nǹkan tó tiẹ̀ ń dùn mí báyìí ni pé àwọn people yìí tí mò ń wò yìí, wọn tiẹ̀ tí ready láti ṣe tán lórí assembly o. Ah, ẹ tiẹ̀ tún mẹ́ni tó ń coordinate ni. Yorùbá teacher, Mrs. Lara.
Yorùbá kí ló pè?
Ọ̀ṣẹ́ gidi.
Ah, ó máa ya wèrè gan-an. Ó máa tẹ́ pé ó máa kọrin kọrin kọrin, ó máa sàṣẹ́bì the congregation, ó fẹ́ lè máa preach.
Ẹ kí la fẹ́ ṣe, kí la fẹ́ ṣe?
Kí la fẹ́ ṣe
Ah, Bobby.
Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ti fi òfin tuntun sílẹ̀ o pé at least a gbọ́dọ̀ wá sí school at least four times a week, if not wọ́n máa lé wa bọ́ta o.
Ah.
Heavenly Lord, your name is wonderful, your name is excellent, your name is beautiful. I worship you, Lord, for you are mighty. You got the whole world in your hand. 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 You got the whole world in your hand.
Discipline students. If you come to school early, it's for your future purpose.
Ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú, Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, ọlá pé Ẹ má bínú sir, ẹ jọ̀ọ́.
And you are there. Ẹ wà lé. Will you keep quiet?
Uncle, please.
Ẹ jọ̀ọ́.
Hey, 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 where you going? Where you going? Where you going? Kneel down there, ṣe jù wọ́n lọ ni. Ẹ ṣẹ̀ ń bọ́ ìbọn ìdàgbà agùnmánìyè.
Uncle.
Raise up your hand and join them.
Uncle, please.
Me, I'm not dàgbà o.
Hey, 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 dúró, wait, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, bọ́ síbà, bọ́ síbà. Bó ló ń lọ, ṣé wàá ẹgbẹ́ tó kúlẹ̀ ni? Dúró, kí ló jẹ́ pé gbogbo àlọ́ máa ń pẹ́ dé school náà?
Kò sówó lọ́wọ́ bàbá mi láti fún mi lọ́wọ́ ọ̀kadà láti máa fi gbọ́kadà wá sùn. Ilé wa jẹ́ jìnnà.
Ẹ̀ẹ́n, ilé yín jìnnà. Jọ ibo ilé ẹ̀ tó ń gbé tuntun pé jìnnà yẹn náà.
Bẹ́ẹ̀ yóò kù.
Will you keep quiet? Aláìníròònú gbogbo. Bẹ́ẹ̀ yóò kúnlẹ̀ lẹ́tọ́ pé mo lè fi ẹsẹ̀ rìn lẹ́ẹ̀mẹ́wàá láàrin ìṣẹ́jú 10 bẹ́ẹ̀ yẹn.
Ẹ lẹ fẹsẹ̀ sí wé tèmi.
Ah, tíṣà, òótọ́ ni o. Tẹ́yìn bá ń gbé ẹsẹ̀ bàtà kan, tí tẹ́lẹ̀ bá ń gbé 100, ajé kò lè bá yín.
Keep quiet, keep quiet. Oya, stand up there, stand up. Let me see you. Stand up. Stand up. Ah, ah. Ìwọ yìí. Jọ dúró sí ibà, dúró sí ibà. Bẹ́ẹ̀ ló fi ga jùlọ ná. Bẹ́ẹ̀ ló fi ga jùlọ.
Ah, ó pọ̀.
Eh? Oh, wait, stop, stop, will you stop that? Hey, all of you, you can go. You can go to the assembly hall.
Thank you,
Stand there. Sorry for you to say ó pọ̀ yẹn. Ẹgbẹ́ ló wá máa kó bẹ báyìí. Àwa kúnlẹ̀ síbẹ̀ yẹn. Àwa pọn ajára títí tó máa parí assembly hall.
Ah.
Do that now.
Mighty God, we give you praise. Awesome God.
Bobby, ṣí brain ẹ lẹ́ na, open your brain. Omo, you gats enter school before dem finish assembly o, Bobby. All those rules wey dem put for school, me I no understand am o. Abeg, find solution o. You gats enter school.
Gbàgbé Z. Ah ah. Ó jẹ́rìí bọ̀bọ́ mi. Ah ah. Bobby, dọ́gbọ́n sí kinní náà, á ti pẹ́ jù ń tà. Do something now.
Wetin you wan do? Wetin you wan do?
Ah.
Hey, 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 hey. Normal, normal, ọmọ líle ni gbogbo wa, bá ṣe wà, ọmọ líle ni wa. But right now, nothing we wan do. Make we just go, make we go chop our punishment. Because me, I no know why una dey expect miracle from person wey no be prophet.
Ah, shey this one na were ni? Ah, shey you no know wetin you dey talk? You no know Bobby? Ah, you dey talk say miracle. You no know, na magician be Bobby na. See, all those magic wey you dey see for Bible story, this one go do pass am if you no know. And if you wan enter, make you dey go. Ah, which kind pattern be that one?
Bobby, you know say na you dey give all this guy liver. You know say na you dey give all this guy liver. Abi?
Bobby, do something, do something. Ah,
So many things happen that people overlook.
Ah, apá ti kán o.
Okay, ó pọ̀, ṣé mo sọ pé ó pọ̀ ni?
Ah, e no plenty again, sha, kò pọ̀ mọ́.
You see that your indiscipline trait, I will remove it from you. As far as I am concerned, you be useful for your future purpose.
Kò pọ̀ mọ́, kò pọ̀ mọ́, apá ti kán, èyí ti bàjẹ́ o. Yéé. Ah, ajá ìwọ náà wúwo.
Master, master.
You keep quiet. Ah, great man.
Yeah, sir.
Ah, you're welcome. How you doing?
Master, ẹ jọ̀ọ́, ẹ bá mi fọ àwọn ilé ẹ. Ẹ tiẹ̀ fi wọ́n yá mi. Ẹ ṣáà mọ̀ pé ọmọ kéékèèké ni wọ́n.
Baba gate man, it's not like that anyway. You see this kid you are seeing, they are more sensitive more than how you think you can the man. Bíbélì dẹ̀ sọ pé àyà ọmọdé báyìí ni wèrè dì sí. Agbára ni màá fi yọ kúrò. Gbé dáadáa.
Ah, ọ̀rọ̀ Bíbélì ò dẹ̀ ṣe tamper o. Bá ní kẹ́ bá mi yọ̀ǹda wọn.
Ah, never mind, never mind. Don't worry, I will release them. Àwọn mo fẹ́ mọ tó fi ga yẹn, mo sọ̀rọ̀ wọn sọ pé ó ga. I will make sure you are useful in this class as far as I'm concerned.
Ah.
Will you carry out very well?
Ẹ̀yin nìkan.
So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg.
Babes, I be dey reason something.
Wetin be that?
No go house today now.
Ah, of course we are going. But if my sister do were, if she do madness, I will go back one hotel, go stand. I go see person carry me, ma make me I sha don sleep me, abi? Ah.
You this girl, you don dey mad o.
Well, well,
you don dey mad, you don dey do that scope too.
Abeg.
Well, sha, na Amira dey teach me too. She be baddest, Odogun. She be baddest. No dey pretend for we.
Hey, Amira the baddest.
But, well, as for me o, 10 p.m. like this, I don dey road dey stand.
Oshe.
As usual now. If any man no carry me at all at all, later they go carry me.
Oshe.
And you know say, even though they no even give me money sef, go sha buy suya. Make I sha chop, enter room, sleep. But ju yẹn lọ.
Oh, leave that one. Make we dey move, jare.
Abeg, make we dey go, jare.
What's happening here? What is happening? Please come, please. Hello. Please, what's happening here?
I don't even understand.
Hey! Wetin? Ah, how far you look that side now? That is the magician, Bobby.
Ìró kí ni mò ń gbọ́ ẹ̀? Ṣé ìbọn ni báńgà ni àbí kí ni mò ń gbọ́?
I don't even understand.
Security! Security! Go to the car! Security! Security!
Yes, boss.
Are you mad? Oh, what about me? What's happening here?
Magician!
See, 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 they don scatter now. Ẹ wo.
Yeah. Abeg, ma carry my bag, abeg.
Abeg, you go come back, come carry bag.
Everybody.
I've been calling your name since. Where are you coming from? Where are you from?
Ọ̀gá.
Is that your post? I'm talking to you.
Mo sáré gba ẹ̀yìn bẹ́ẹ̀, mo lọ trace ibi tí oògùn ẹ ti di tó ti ń dùn ní sá.
Ṣé o ń trace nǹkan àbí o fẹ́ sọ fún mi pé o ń sá àsálà fún ẹ̀mí ara ẹ̀?
Ah, ó súnmọ́
You are security of this school and you are running up and down like that. Please, just go back to your position, please.
Ibẹ̀ ló ti ń dùn sá, ibẹ̀ ló ti ń dùn sá.
Where are my phones? Go back to that place.
Okay, sir.
Phones me that.
I don't even know bóyá ìbọn ni tàbí banga. No matter what, nǹkan tó lè jẹ́, kò yẹ kó máa ṣẹlẹ̀ ní school premises. The life of the student at risk. Although kò sí nǹkan tó ṣe student o àtàwọn teachers, but kò yẹ kó máa ṣẹlẹ̀ ní bíbáyìí.
This is very bad, disastrous. Wait, I want you to come, please. Torí ẹ̀ mo yẹn pé I want you to come, please. Just come down, please. Banga. Banga. This must be the magician.
Everybody, come and take a look.
Ẹ padà sẹ́yìn.
Ayé kájọ máa ṣọ̀rẹ́ papọ̀ ní gbogbo school báyìí, ká kóra mọ́ra báyìí. Ah, àá fine girl.
Ṣé ti gbọ́ nǹkan tó sọ? Òun fẹ́ kí àwa àtẹ̀yìn tẹ fine yìí, kájọ máa ṣọ̀rẹ́ pọ̀, kájọ máa jáde, ká máa ṣe gbogbo.
Ọmọlọ́lá.
Yes, sir.
I asked you to see me in my office and we are going towards your classroom. What if I wanted to see you now?
I'm sorry, sir. When, sir?
How are you? See me at break time.
The relationship between the availability of a good or service and the desire for it. Prices are often determined by supply and demand.
A round of applause for baby.
Bobby, who go pay for this food?
Na you go pay now. No be you go pay? Ah, which kind question be that one?
Òun ò filẹ̀ ń tiẹ̀, ó múra ìṣeré ni.
So na me go pay? Tẹ lọ order oúnjẹ tó pọ̀ tó báyìí.
Jọ̀ọ́, jẹ́ n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Tí wọ́n bá sanwó, èwo náà mẹ́ẹ̀ta ló máa san? Ṣé òun wá ìwà ni?
If you want to rotate tribal, please comot the wait for me.
Ah, Ajara, kí ló ń wí? Kí ló ń wí kí mo pe tí mi gbọ́? Ajara ò mọ̀ dò.
Báwo wá lọ ṣe máa ń sọ?
Wàá sọ pé if you do not want a trouble, comot him for the road for me.
Introduction to Economics. In our previous class, I introduced you guys to economics. And today, before we proceed, I would like us to do a revision of the previous class we had. So today, who can give me a perfect definition of economics without going through your notebooks? Sunday. Sunday.
Hey.
What is economics?
Economics.
I said without checking your notebooks. What is economics, Sunday?
Economics, economics. Economics can be ṣebí ọrọ̀ ajé ni economics.
Ọrọ̀ ajé yẹn gangan ni economy.
Ọrọ̀ ajé náà.
Máa bá lọ, máa bá lọ, máa bá lọ.
Keep quiet. Sunday, what is economics?
Economics can be defined as the collection of the economy.
That is economics, Sunday. I have a limited time to spend in this class, and since it's so unserious, have your seat.
Thanks.
I need someone else to give me a good definition. Okay, what is economics?
Economics can be defined as the study of between the relationship between the human beings and the environment.
Yeah, you're actually right, but that's not the definition I was actually expecting. So who else can give me a good definition for economics? Okay, you.
Economics can be defined as the study of human environment and its economy.
Yeah, you are still on the way. Actually, very relatable to what she said. And who else can you? Hello, Kemi, what is economics?
Economics can be defined as the relationship between human and.
Kemi, I was expecting you to know this, you know. Come on, it's okay. Who else can give me a perfect definition? Okay, What's economics?
Economics can be defined as a relationship between end and scarce means which have alternative uses.
Ah, exactly. Clap for her, please. Oh, it's okay, it's okay, it's okay.
Good morning, sir.
Good morning.
Yes, sir.
Where are you coming from?
I'm coming from the canteen to get water.
Okay, see me in my office.
Okay, sir.
Omolola.
Yes, sir.
I asked you to see me in my office and we are going towards your classroom. What if I wanted to see you now?
I'm sorry, sir. When, sir?
How are you? See me at break time.
Okay, sir. Can I come with my computer notes?
Of course, of course. You may come with your computer note.
Okay, sir.
So many things happen that people overlook.
Economics can be defined as a social science that studies how individuals, businesses, governments, and societies allocate resources to satisfy their wants and needs. It also examines how goods and services are produced, distributed, and consumed.
A round of applause for baby. And today, we'll be looking at some key factors of economics.
In economics, several factors influence decisions and outcomes, but some key factors are supply and demand, production and cost,
market structure, government intervention,
consumer behavior, microeconomic factors,
global economic condition.
Guy, you guys are wonderful. So I've got brilliant students, right? Sunday, you're too loud. I'm not like you know what we're talking about. So firstly, we'll be looking at supply and demand.
The relationship between the availability of a good or service and the desire for it. Prices are often determined by supply and demand.
So impressive, so impressive. And okay, production and cost.
The process of producing goods and services involves various costs, labor, materials, and overhead.
Come on, brilliant. Brilliant. And going forward, you guys are actually making it so easy and simple for me.
Yes.
Yeah? I love my students. Yeah, yeah, I love it. So going forward,
What do you think about the one?
That man is too harsh.
Assignment.
Ah, God.
I'm tired of you. But
that topic you don't understand it.
I say you, hey! Stop there. Hey, how are you? See the way you dress. So in your shirt.
I'm sorry, sir.
Go into the staff room.
I'm sorry.
I said, go into the staff room.
I'm sorry, sir. I'm sorry. Sir. Sir.
Oh, God.
Hey, babe, how far? I saw you and the computer teacher the other time. Wetin una dey talk?
Na for you. Shey you dey jealous ni?
Jealous? How? Me? Of who? I'm not jealous, so abeg, shey I send the papa ni. I'm not jealous, abeg, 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 abeg. Abeg.
E dey your body. Na so.
I'm not jealous.
You that I know. You with computer teacher.
Babe, it's break time. I'm coming.
Break time. You are coming. Where are you going?
Where am I going? It's none of your business. See, I'm coming.
Hey, it's none of my business. I know say you be mad girl. I know wetin I go do you now.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah. Bird of the same feather, flew together. Just imagine what is going on. Things are happening. Don't be a bad egg. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here.
Fáṣì lọ́wọ́ wèrè mẹ́ta ikú bí wa yìí.
Ṣó yẹ kó máa lé yín kẹ́ tó dìde, ẹrú ọba yín ni? Ẹ dìde. Ah, ẹ rí Bọ́bì ni.
Sorry, please, what audacity do you have? No, kí ni right ẹ ní láti ní pé ká dìde níbí báyìí? Ṣé bíbá ìjọ lẹ́yìn ni? Is this your house?
Ta ló ń sọ̀rọ̀?
Hey, ah, calm down, calm down. Mo fẹ́ kó sọ̀rọ̀ tán ni. Abẹ́bí, Abẹ́bí, ṣó ti sọ̀rọ̀ tán? Abọ́ ìfẹ́ sọ sí. Ìwọ, ojú tiẹ̀ o, ojú tiẹ̀ ò dẹ̀ ní làákàyè. You know who dey your front? You know who dey follow you talk? Ṣé dípò àtijọ́ one school kan náà? Ṣé dípò àtijọ́ one school kan náà? We don dey same canteen, come dey follow me talk anyhow. Mi ò blame ẹ o, mi ò blame ẹ. Ìwọ, ẹ wò, ó dá mi lójú ní pé oúnjẹ tó gbé síwájú yìí, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló contribute owó tó fi ń jẹun yìí. You wan talk?
Owó wo lè?
You wan talk? Ìwọ sọ tó máa jẹ
ní owó oúnjẹ wo àbówó biscuit? Ṣé àwọn èèyàn tó ra rice 200, wọ́n rẹ̀ ẹyin, wọ́n ra pọ̀nmọ́, wọ́n fẹ́ pín jẹ ni.
Ó máa wá sí school, kò ní mú oúnjẹ wá. Àwọn ọ̀rẹ́ ẹ̀ máa tún contribute owó láti máa róúnjẹ fún. Ẹ wo àwọn mẹ́ta, pọ̀nmọ́ kan láàrin àwọn mẹ́ta, ẹyin kan láàrin àwọn mẹ́ta. Jọ, tẹ bá máa pín ẹyin yẹn, báwo lẹ fẹ́ pín?
Bọ́bí, owó yẹ kó yẹ kó.
Wọ́n jọ mi mọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, tẹ bá máa pín ẹyin, báwo lẹ fẹ́ pín?
Wọ́n máa jẹ́ tán after rice ni.
Ẹ máa là sí ọ̀nà mẹ́ta, yóò kì í máa wà lọ́tọ̀. Ẹ máa mú ẹyin yẹn, ẹ máa mú ara ẹ, ẹ máa pín sọ́nà méjì. Ta ló fẹ́ mú yóòkì náà ẹ̀ mẹ́ta? Ta ló fẹ́ mú bọ́dì náà ẹ̀ mẹ́ta?
Wọ́n mọ bó ṣe máa ń ṣe.
O ní ọpọlọ.
Odidi ẹdìyẹ ni.
Bọ́yẹ máa ń ṣe ní bọ́yẹ máa ń ṣe lọ́dọ̀ wọn nìyẹn o. Lọ́dọ̀ wọn ọba àkàtàlákà. Èmi olówó ń sọ̀rọ̀, wọ́n sọ pé mi ò ní audacity. Ìwọ lẹ́nu ẹ̀, ó tẹ̀ gbọ́ òyìnbó audacity. Ó yá, ṣé mo kan ẹ̀yin mẹ́ta, ẹ dìde lọ bá ìyá kó tán oúnjẹ fún yín. Mo mọ̀ pé ti wà hungry gan, ebi ń pa yín. Ìwọ bí ó dẹ̀ ṣe wà ẹ́, mo wà ṣẹ́ pé ò jẹun kó tó sùn lálẹ́ àná.
Jẹun kẹ̀.
Ó dá mi lójú pé ò jẹun kó tó sùn lálẹ́ àná. Ìwọ dídé.
Ah, ẹ ń yọ̀ o.
Free promo, oúnjẹ wà fún yín, kẹ́ lọ jẹ oúnjẹ lọ́fẹ̀ẹ́. All bills on me, ẹ̀dẹ̀ tún wò mí.
Mo tún kà tó ọ.
Bunch of idiots ní kọ́ńpù ọ̀dẹ̀.
Àwa.
Sórí tó gbẹ̀yìn lọ yẹn, àbọ̀ bá lọ́wọ́ yẹn, wọ́n filẹ̀. Èmi ní kọ́ńpù.
Ìwé wo náà kà?
Bàbá ìyá ẹ ní kọ́ńpù. Bàbá ẹ ní gorilla.
Àwọn ẹ ní ìgbéraga.
Kò ní dá fún yín nílé yín. Ẹ oúnjẹ tó gbé wá síwájú. Ṣé oúnjẹ lílé àbẹ́ bọ? Rèé Ń kàwé. Wo sọ bí.
Wọ́n pè ẹ́ bí. Ah.
CDQ.
Ṣé o gbọ́ ni?
Ah, mò ń pè ẹ́, ṣé òun ká mi lóhùn ni? Ṣé òun wá ẹ̀mí ni? Ṣé o mọ̀ ẹ́ pé canteen la wà yìí? Ṣé o bí library la wà ni? Ṣé òun wá ẹ̀mí ni?
Ṣé àwọn pé bẹ́ẹ̀ ṣe wọlé, bẹ́ẹ̀ ṣe ń ṣe wèrè yìí, ẹ mọ̀ pé mi ì dá sí. Ẹ mọ̀ pé ní news news láàmú lè mọ rí tẹ̀ríkù mọ́ láyà ṣọ́nbọ̀, mo fi í sí àyè yìí ni mi ì dá sí.
Kò ní da fún wa àti ṣọ́nbọ̀.
Ìwọ ṣọ́nbọ̀.
Jíde, Jíde, family ẹ lọ́ máa fi sáyè tèmi.
Ó yẹ bọ́ síta. Ló fẹ́ máa fi
àwọn sáyè tèmi. Àbí nǹkan ṣe Ọmọ àfẹ̀jẹ̀ wọ ẹni, ọmọ àlè.
é. Máa gbá etí ẹ. Bobby, na you dey cause all this thing.
O fè mi sáyè.
You go dey say man no, ah, na
you mú ẹ closing hour, èmi Bobby.
Ah, me I no get time o, bí kí n máa gbá etí wọn.
Kí lẹ́yìn sì tún ṣe? Ẹ kọ́ sí dànù. Ẹ kọ́ sí dànù. Kò ní dáa fún yín.
Hello, babe.
Ẹ́, ó pò ṣe. Ọmọ tí mo ti ń pọ́nlé nínú school, tí mo ti ń gbé gẹ̀gẹ̀ nínú school, kí anybody má fọwọ́ kàn. Ṣé kò mọ̀ pé principal àwọn student wà ní school ni?
Wá, babe, Bobby wà níbí o.
Filẹ̀, filẹ̀, ọmọ mi náà ni. Òun nìkan náà ló tó bẹ́ẹ̀ nínú No, filẹ̀, filẹ̀, ó jẹ promo léni ni.
school. Òwe ká lé ní.
Ó jẹ promo léni ni, ìwọ filẹ̀. Yétí gan kọ́, Yétí gan kọ́.
Yétí.
Yétí, bring this food now. Yétí, bring this food now.
Gbóúnjẹ wá, kó gbóúnjẹ wá ká jẹ ká kúrò níbí.
How today go be now?
I no even know.
Ẹ padà sẹ́yìn.
Ọ̀rẹ́ mi fẹ́.
Ayé kájọ máa ṣọ̀rẹ́ papọ̀ nínú gbogbo school báyìí, ká kóra mọ́ra báyìí.
Fine girl.
Ah, ah, fine girl.
Ṣé ti gbọ́ nǹkan tó sọ? Òun fẹ́ kí àwa àtẹ̀yìn tẹ fine yìí, kájọ máa ṣọ̀rẹ́ pọ̀, kájọ máa jáde, ká máa ṣe gbogbo ẹ̀.
Àwọn tó fine. Èmi ò fine. Àwọn tó fine nílé ẹ̀ pẹ̀lú àwọn tó wà ní school, wọ́n fine, èmi ò fine.
Ṣé eléyìí ò lè sọ̀rọ̀ tó lanu gbàgálẹ̀ tó lè sọ̀rọ̀?
Amira, Ọlọ́run àfẹ́ bẹ́ẹ̀ jọ́ rẹ̀.
No be you she dey follow talk. Shey na me she face? Oga, abeg.
Ọlọ́run aṣọ yín o.
Ah, ah. Ẹ gbádùn o. Ara yóò já o.
Oríṣiríṣi.
Ee, ó ga o.
Rámọ́. Rámọ́. Kò sí wàhálà. Olóṣì làwọn ọmọ yìí.
Olóṣì làwọn lè yìí o.
Ah.
Ọmọ.
How far? Bobby, who go pay for this food?
Na you go pay now. No be you go pay? Ah, which kind question be that one?
Òun ò filẹ̀ ń tiẹ̀, ó múra ìṣeré ni.
So na me go pay? Tẹ lọ order oúnjẹ tó pọ̀ tó báyìí.
Jọ̀ọ́, jẹ́ n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Tí wọ́n bá sanwó, owó náà mẹ́ẹ̀ta ló máa san. Ṣé òun wá ìwà ni? Stop ṣe bẹ́ẹ̀ o.
Bobby, but you get money now. Ah, no be you tell those girls make dem go collect food for Gbogbo.
Ọmọ o, ṣọ́wọ́n Àbẹ̀bí.
Ẹ̀ na.
Tí mo ní all bills on me.
Ẹ̀ na.
Èmi má kàn fi ń bully wọn ni. Jọ, ṣé àwọn yẹn jọ ẹni tó lè lọ sí kitchen lọ máa order? Orí bí orí pójú wọn ti change. Ah, order báwo?
Tó bá gbé ọbẹ̀ tó bá lọ gbóúnjẹ yẹn kan, ṣé you no go pay? Go pay now.
Ẹ tí bá tẹ̀ máa sanwó gan, ṣé àwọn lè order nǹkan tẹ́yìn order yìí? Nǹkan tó wà níwájú ẹ̀.
Ah, ọmọ mi, owó oúnjẹ tèmi lèmi máa
Ẹran ló ń fà fàfà tí ó já yẹn.
Owó oúnjẹ mi.
Ẹ kí ló fẹ́ ṣe? Wọ́n fẹ́ dìde, ó fẹ́ máa lọ àbí? Jẹ́ pé mò ń bá ẹ ṣe, jẹ́ ń lọ pé àkáǹtì wa kan wá.
Lọ pé àkáǹtì wa. No be me wan pay. And na you carry the biggest meat.
I don chop your meat o.
Ah, ọ̀gá, ah, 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 wèrè sí ẹ ni.
Mo sanwó.
Àjàrà! Àjàrà tù. Àjàrà dúró náà. Ajá, ah, ok, mo ti kọjá, sorry. Àjàrà dúró náà. Àjàrà. Wo ẹsẹ̀ kan péré mo gbé, mo lè ti ju ẹ lọ.
Ìwọ ọmọkùnrin, if you want to rotate tribal, please comot the weight for me.
Ah, Àjàrà, kí ló ń wí? Kí ló ń wí kí mo fetí mi gbọ́? Àjàrà, ò mọ odò. Ò mọ odò jọrọ. Ṣé àwọn tá à ń sanwó fún ní school yìí, tí wọ́n pẹ̀lú àwọn tíṣà, ṣá ọ̀dẹ̀ lọ kọ́ ẹ lóyìnbó yìí? Tó tẹ́ pa àwọn ni, all need the sack letter.
Kò yẹ ọ́ ní ìdí sákìlẹ̀ dájú pé tó bá bèèrè school ilé ẹ lórí kí Wọlé Ṣóyínká wọlé kó wá pàdé kó wá pé ẹ Aunty Ajara, good morning, ajé nǹkan tó bá sọ ọ máa pa school rẹ straight up.
Ẹ báwo wá lọ ṣe máa ń sọ?
Ẹ̀hẹ́n, bó ẹ bèrè lọ́wọ́ àwọn tó nímọ̀ jù ẹ lọ, tó ga jù ẹ lọ, tó dàgbà jù ẹ lọ nìyẹn. Ṣùgbọ́n ṣìṣe èmi kan tó fẹ́ sọ náà ni pé kí n kúrò lọ́nà fún wàá sọ ẹ pé if you no want a trouble, comot him for the road for me.
Ṣé báyẹn náà ló wá ṣe ń sọ?
Bẹ́ẹ̀ ló ń sọ.
Ó yá, ìwọ ọmọkùnrin yìí, please, if you want.
Ẹ o mọ dò, o mọ dò. Wọlé Ṣóyínká ò gbọdọ̀ wá sí school wa wò ó, tó bá tiẹ̀ ti rí wọ̀ yìí, ọ máa pa school dé. Ah, o mọ dò tó wá ga ayé. Ẹ ó lẹ́yìn pàtó bá ṣẹ̀ṣẹ̀ bímọ tó ń bá ń japa. Ọmọ Ọlọ́run dá àwọn èèyàn kan fọ́ í bọ̀ ẹ́ dúró. Ṣé mi kan gbọ́ òyìnbó tí mo sọ lẹ́ẹ̀kan ẹ̀, ọkàn mi kan sọ fún mi pé kò correct. Bọ̀ bóyá mi pé tí Ajára náà correct. Bọ̀ Ajára náà mọ̀wé, so kò lè mọ̀ pé tọ̀rọ̀ tèmi ò correct.
Everybody, Come and take a look.
Ajára!
Oya, see this video now. You don see am? You know say if you do this kind video, put for site, omo guy, you go cash out fast. As in big money, huge money.
Eh, are you sure? How you take know about the site sef?
Shey, see this girl, this fair girl now wey dey dance so. You remember say I tell you say one girl introduce me to, say she go introduce me to strippers?
Oh, the one wey you tell me that time. But you tell me that time say you no go do am na.
Omo babe, ma no lie for you, na that time o. As I don confirm, she don tell me say we go cover face. Guy, I go dance naked.
Hey, chai! I also be lie.
Why? See how you dey do, you be saint?
I know say I no be saint, but e get some kind thing wey I no fit do. Haba!
How far, babe? How una dey now?
Ah, what's up? Where you go since now?
Thank God say you ask. Shebi na your friend. Ask am where she dey come from. Shebi we be friends now. We suppose know each other movement. Make she talk where she dey come. Where you dey come from?
Where you send me go?
Omo, I no understand una o. E be like say something dey for this matter o. I no understand una o.
Make she talk where she dey come from now.
Jọ̀ọ́, ibo ló rán mi lọ?
See, make una look, make we change matter. I mean, how far about the video wey I dey follow you talk? Shey you go do ma?
Make first ask your friend where she go.
Ṣé wọn wà
How far? Answer me.
Make she talk where she go. Where you go?
Is it Bobby that said all this to you?
Yes, Bobby and Fashola. In fact, embarrassment is an understatement. They humiliated us.
Abebi, má sunkún mọ́. This is not the book we came to read. Ṣó gbọ́?
Different parents have their own way of getting money so that they can take their children to school. Fingers. Are they equal?
No, fingers are
never be equal.
Abebi, explain to us.
You see, fingers are not equal. It's a metaphoric expression used to convey the idea that people are different. We have different characters, different strengths, different weaknesses. It emphasizes the diversity or uniqueness of a person.
Exactly. So when you know all this, why are you crying?
Cheer up.
We have good students in this school.
Cheer up.
We have good students in this school.
Sir, sir, Ajara and one student, they're fighting downstairs now, now, now.
Downstairs?
Yes, sir.
Gbẹ́nu lálábòsí yẹn. Sorry, jàre. I'm not the one that started the fight. She was the one that started the fight. I was talking with Ramota and she came inside and slapped me.
Exactly what she just did downstairs.
Now, this one, he talk. I no gree, he beat, I comot for road. But he say no. He fight and I fight and I comot for road. I fight this one and I come to road. I say no, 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 Ajara. I say no be me, no be me, no be me, no hear me. He come to road and I beat and I fight.
Hello, auntie, hold on, hold on, hold on. Ah, ah, níbo lẹ ń lọ?
Èwo ni question, èwo ni bó là ń lọ? Ṣé ànílé tá à ń gbé yìí? Ṣé a fẹ́ máa bá yín sùn síbí báyìí máa jí ni?
Kí lẹ wá mí? Ẹ máa wá gbà mí o. Ah, ah. Àti àtàná tẹ̀ tí retain yàrá, ẹ tún retain ẹ̀ by this time of the day. Ẹ wá gbọ́wọ́ yín ni. Ẹ rí pé this is almost after 3. Àwọn tó ń mú yín wá bí báyìí gan, they say they are gonna retain the room from yesterday till today. Ẹ wá sọ pé ẹ fẹ́ máa lọ.
Wait, wait, wait. Wetin you dey talk? Shey na we lodge for here?
Abi o. So kí ni ìtumọ̀ nísìn? Because you guys are going to pay for yesterday and you are going to pay for today.
Èmi ni kí n gbẹ́nu òṣì sọ́run, á jọ wà ní kíláàsì èmi àti ẹ. Èmi àti ẹ. Ta ló sọ̀rọ̀ gbẹ̀yìn yẹn náà?
Èmi mo sọ̀rọ̀.
Orí ẹ̀ ti dàrú. Ṣáwọn lè lọ jù mí lọ ni àbí mi mo jù wọ́n lọ?
Ṣé ìwọ èmi ló ń bá sọ̀rọ̀ báyìí?
Ó máa tún lo owó fún mi.
Àǹtí, kí ni kí n pè ẹ́ o? Ṣé èṣù ni kí n pè ẹ́ ni àbí èkúté? Sọ fún mi.
Everybody, come and take a look. A school life like a whole world.
Fi mí sílẹ̀. Ah, fi mí sílẹ̀. Kí ló bá kí ló tẹ̀ máa ń bá ìjà gan pàápàá gan? Fi mí sílẹ̀. Fi mí sílẹ̀.
Ó ti tó, ó ti tó.
Fi mí sílẹ̀ jàre.
Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé wò rí pé gbàbúrò ẹ̀ lélẹ̀ ni? Wá tó fún màmá bá gbàbúrò ẹ̀ jà. Àgbàyà ní ẹ o.
Ẹ́ kí ni mo gbọ́ náà sí wọn? Mo gbọ́ kọ́kọ́ sọ̀rọ̀ sí. Ẹ̀sùn sẹ́yìn, mò ń gbọ́ nǹkan kọ́kọ́ sọ̀rọ̀ sí. Ta ló sọ̀rọ̀ gbẹ̀yìn yẹn náà?
Èmi mo sọ̀rọ̀.
Orí ẹ̀ ti dàrú. Ṣáwọn lè lọ jù mí lọ ni àbí mi mo jù wọ́n lọ?
Ṣé ìwọ èmi ló ń bá sọ̀rọ̀ báyìí? Gbà mí.
Bọ̀ ìwọ náà ìjà ló wá làǹbì báyìí náà. Kí ló tó fẹ́ máa bá wọn argue ò ní ìdẹ̀ náà?
Etí ẹ̀ di pé ó ń bá mi sọ̀rọ̀ báyìí.
Gángan ó wá làjà ní sóò ní kó tún máa bá wọn argue.
Pálapàla ìlú àpàlà, ó máa tún lo owó fún mi.
Àǹtí, kí ni kí n pè ẹ́ o? Ṣé èṣù ni kí n pè ẹ́ ni àbí èkúté? Sọ fún mi.
So many things happen.
Ah, ẹ má jà, ó ti tó, ó ti tó, ẹ má jà mọ́. Ó ti tó, ẹ má jà mọ́. Ó ti tó, ó ti tó jàre, ó ti tó náà, ó ti tó, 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 ẹ má jà, ó ti tó, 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 ó ti tó náà, ó ti tó yìí.
Ayé ṣe ẹ ni.
Kí ló fẹ́ pè mí nìkan lẹ́yìn fún àtẹ̀jẹ̀ kí ló wọlé sí yìí?
Wẹ́rẹ́ nílé yìí o.
Ṣé bá a láyé ni?
Ẹ ṣí èrè.
Pẹ̀lẹ́.
Àbáyé ṣí ẹ ni.
Ó ti tó, ó ti tó, ó ti tó yín, ó ti tó yín.
Ẹ gbà mí, ọmọ tí mú ọ̀pá lára mi.
So many things happen that people overlook.
Sir, sir, Ajara and one student, they are fighting downstairs now, now, now.
Downstairs?
Yes, sir.
Let's go.
Mo ò mọ̀wé school rárá rárá.
Èmi mi mọ̀.
Mo ò mọ̀wé.
Ta ló sọ̀rọ̀?
Èmi náà mo sọ̀rọ̀.
Ìwọ ló sọ̀rọ̀. Ìwọ ló sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mi ò rí bóyá ojú ta ló sọ̀rọ̀ sẹ́.
Ojú lè máa dùn ẹ́, ojú lè máa dùn ó bàjẹ́.
Èmi bàjẹ́. Èmi bàjẹ́ wẹ́ bàjẹ́. Àbí wọ́n ló bàjẹ́. Àlọ́ máa tẹ́ ní kíláàsì. Èmi àti ẹ lájọ wà ní kíláàsì. Wẹ́tẹ́. Èmi orí mi tèmi ò pé. Òyìnbó wèrè, òyìnbó òkú, àjọ wà ní kíláàsì yìí. Èmi ní kí n gbẹ́nu òṣì sọ́run, àjọ wà ní kíláàsì yìí, èmi àti ẹ. Èmi àti ẹ. Ó mọ̀ mi rí. Ẹjọ́ ta láyé tó ń sọ̀rọ̀ lọ. Who be that person wey dey talk? Èmi. Lọ́sọ̀ ìbò kú. How are you? Oya. Ẹ ní mo ṣe ṣe láì ṣara abúlé. Máa wọ́n ṣe rí. Ẹnu rẹ̀ dùn ìwọ. Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Rámọ́tà, kí ló ṣẹlẹ̀?
Jọ ta ló gbẹ́nu ẹ̀sìn? Ta ló gbẹ́nu ẹ̀sìn?
Kẹ́hìn ṣé mo kó bàjẹ́? Ṣé wọ́n máa ń ṣú ẹnu school yìí? Àwọn àgbàlagbà ní school ló máa ń fẹ́ rí sí. Ṣé mo ti sọ fún ẹ pé ìjọ kan ń bọ̀ tẹ́ pé àti tó lọ́mọ ìgbà àtọmọ tẹjọ insult mi jọ yẹn. Mo sọ pé ìjọ kan ń bọ̀ tẹ́ pé owó ìgbà tí ẹ máa gbà. Ṣé Rámọ́tà ó ṣe ń ṣe ẹgbẹ́ ẹ tó ṣe ń bu? Ṣé Dámilóhùn, ṣé Rámọ́tà ń ṣe ẹgbẹ́ ẹ?
Jọ ta ló sọ̀rọ̀?
Tajudeen Ọdúnlámì, ṣé o gbádùn?
Ṣé mi gbádùn?
Ṣé o gbádùn, ṣé o nọ́mà?
Ṣé ìwọ náà nọ́mà?
Ṣé o gbádùn?
Bí Ajára tó ní oúnjẹ àsálẹ̀ sí nǹkan lélẹ̀.
Sísá ló wà sínsìn tó ń jà náà.
Ah, báwo ló tún ṣe débi báyìí? Ṣé ìwọ nìkan ni? Ìwọ ló máa bá ọmọdé jà, ló máa bá gbàlagbà jà. Tí wọ́n fi ṣe ẹni. Kẹ́mi, ìwọ àtàjára, ẹ lọ dúró dè mí staff room. Ó yá. Ẹ̀yin tí yín. So wọ́n ń jà níṣojú gbogbo yín. Ẹ jẹ́ wò wọ́n, ẹ rí kankan ṣe sí.
Ah, sir, ẹ wò ọ́gbìn papọ̀ so kò ṣeé yọ. Àtúrà ẹ̀gbọ́n ajé.
Okay. So ìwọ mo fi pé wọ́n wà responsible láàárín àwọn tó kù yìí, táwọn tó kù wọ́n bá tiẹ̀ gbọ̀n, mo fi pé wọ́n wà responsible. Ẹ́ mo bọ̀ mo mọ̀ nǹkan tí màá ṣe fún yín, ẹ jẹ́ n dé. Let's go.
Ṣèbí wọ́n ló mọ bọ́yìn lájà. Ẹ ìwọ ló bọ́yìn lájà. Ẹ ìwọ ló bọ́yìn lájà. Ìwọ ló bọ́yìn lájà. Ìwọ ló bọ́yìn lájà.
Ó ń sọ̀rọ̀, ó sọ kí ni òun.
Ó jẹ́ bí túbẹ̀. Ajára lùpa. Ajára lùpa. Ẹ ó jẹ́ bí túbẹ̀. Ajára lùpa sẹ́. Ó kú bàbá lájà.
Ẹ wo Ajára, á dẹ̀ máa ṣe bẹ́ni pé ó jù báyìí lọ, bẹ́ni pé ó ṣìkù sílé, ó dẹ̀ ń da gbogbo inú school.
Like, can't you just imagine bó ṣe rí kékeré ó.
Kékeré náà ló ń da gbogbo inú school.
Ajara, can you just express yourself in a simple manner? What's wrong with you and your colleagues? I need to know why you guys are disturbing the whole school with your fight. Can't you talk? Are you deaf? I'm talking to you. You. What really happened between you and Ajara?
I was not the one that started the fight. She was the one that started the fight. I was talking with Ramota and she came inside and slapped me.
Exactly what she just did downstairs.
Hello? Dúró níbi, no, gbọ́, dúró níbi roundabout yẹn. Dúró níbi roundabout yẹn, má worry.
Ah, ẹ̀gbọ́n.
Ah, Báwo?
ẹ káàárọ̀. Dáadáa ni sir.
Dúró níbi roundabout yẹn.
Ṣé wọ́n pa?
Àwa pa, àwa pa. Ẹ̀yin kọ́?
I'm fine.
Ibi ẹ̀gbẹ́ àwọn ọlọ́kadà ìṣáà dúró ń bẹ̀, mú bọ̀ wá mú ẹ sí. Ok, ok. Báwo ni?
Fine, sir. Ṣé tí check out?
Check out kẹ̀. Ah, ó rí pé mo tún pe ọmọ kan kó tún join àwọn tó wà nínú ilé yẹn. Ah, wàlìmọ́ ní wàlì ṣe ní, ẹni tó mọ́ni ló ṣe ní. Èmi àtàwọn ọmọ yẹn jọ máa ṣe ra wá ní. Ah, a máa ń rúra wá rúkúrú.
Mo trust yín. Ẹ má bínú pé mo ń béèrè àbí mo ẹ má bínú sir.
Àyè béèrè òkú ọ.
Ṣé èní ní Friday. So weekend la wà yìí. So ká lè mọ room tó wà nílẹ̀ àti ilé tí àwọn èèyàn wà ní nǹkan tí mo ṣe ń béèrè nìyẹn.
Baby mi, má dára ẹ láàmú. Èmi tiẹ̀ sì fẹ́ complain fún ẹ pé AC tó wà ní room yẹn ò ṣiṣẹ́ dáadáa.
Àbí náà kò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Máa sọ fún manager.
Ó ti yé. Ṣó wá rí room táwa mẹ́ẹ̀, oṣù kan la máa lò.
Ó ti yé.
Sórí tí mo bá ń bọ̀, mo ti mọ size gown ẹ̀, máa bẹ̀rẹ̀ aṣọ kan bọ̀.
Mo gbé fún yín.
Baby mi! Baby mi!
Ìwọ lórí burúkú náà, imagine mo dé ibà, ìwèrè kan bá mi sọ òṣì ọ̀rọ̀. Ó wọ aṣọ òṣì kan, ó ní ẹ, èmi ò rí room, ẹ kò sí room mọ́. Kémi wá hotel lọ síwájú. Bọ̀ máa bá wọn kò rí ibà, ẹ ṣáà dúró. Tí n bá ti parí ẹ̀, màá pè yín, ẹ máa fall in. Tí n bá ti rí room, ẹ má worry. Ẹ máa wọlé, ẹ má worry. Èwo ni rubbish yẹn? Ah, kò sí wàhálà. Ah, wọ́n máa, ó mọ̀ mí náà, you know me well na. Ìwọ mọ̀ mí náà. Ah, èwo lórí burúkú yẹn? Màá pè é padà. Ah, rubbish wo nìyẹn náà?
Ẹ káàsán sá o.
Ah, ẹ káàsán.
Ẹ rọra sá, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ariwo yín ni mo gbọ́ nínú ibi tí mo ti ń bọ̀, mo jẹ́ kí n jáde. Ṣé kò sí?
Ó wà. Nuisance kan ní mo bá rìn báyìí. Mo wọlé normal normal. Ah, ẹ káàsán o, mo need room. Ó dẹ̀ sọ̀rọ̀, ó ní kò sí room. Mo wá tún wà bẹ́ẹ̀ pé bá mi wo, ó ìtẹ̀ bá mi rí even ẹyọ kan. Kí n tiẹ̀ káwọn guys mi kan dé síbẹ̀. Ó bẹ̀rẹ̀ sí pariwo mọ́ mi lórí ẹ, kémi wá hotel mi lọ síwájú. Kí ló dé? Sójú mi fọ́ ni, mi mọ̀ ìgbà tẹ́lẹ̀ kí tó.
Ẹ má bínú sá, mo mọ ẹni tí ẹ̀ ń sọ. Ó ti ṣe tán pẹ̀lú duty ẹ̀ ni. Ó yẹ kẹ́lòmíì wá take over duty, but máa sort everything out.
Ẹ yà sort ẹ̀, kí ni ẹ dàbí aró dàbí eégún báyìí.
Ẹ jẹ́ kí n check ẹ̀. Room mélòó lẹ need?
At least I might need to hate, but iye tẹ́ bá tẹ̀ tí rí báyìí, àwọn guys yẹn ti ń dún bẹ́ẹ̀ yẹn ti pẹ́.
Okay. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ṣì ní room kan tó wà vacant. Ẹ jẹ́ kí n lọ confirm. Mo ń bọ̀, sir.
Thank you, thank you.
Yes, sir. So sorry, sir.
Ẹ hello, ẹ omi, mo ti rí room kan, so tó bá ti bá mi check ẹ máa pè yín, ẹ máa wọlé, so ẹ má worry.
Àbí yàrá yìí náà ni. Hello? Hello? Is there anybody in this room? Supervisor ló ń sọ̀rọ̀ o. Hello? Ah ah. Àwọn eléyìí máa ń hanrun. Ah, ah, ah. Ah, well, ó dàbí pé wọ́n fẹ́ retain yàrá ẹ̀. Let me just go.
Ajara. Is that truth?
Nǹkan tó sọ náà nìyẹn. Nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni mí kọ́ mọ́ kọ́kọ́ nà òun ló kọ́kọ́ nà mí nísàlẹ̀.
Express yourself in a simple English. I don't understand what you are saying.
Now, this one, he talk, I no gree, he beat, I comot for road. But he say no, he fight and I fight and I comot for road. I fight this one, I dey come to road. I say no, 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 Ajara. I say no be me, no be me, no be me, no hear me. He come to road and I beat and I fight.
Ah. Ajara.
Ajara, I will ask you some question now. Just say yes or no. Are you the one that started the fight?
Yes.
Ah.
Are you the one that beat her?
Yes.
Are you the one that caused the trouble?
Yes. Ṣẹ̀sìn pé kì í ṣe mi bẹ́ẹ̀.
Kì í ṣe ìwọ náà lóòótọ́.
Can you just imagine what she's saying?
Overlook. Never be bad egg, never be bad egg.
Ẹ má bínú, sir.
Oh, ẹ ti bá mi get.
Sorry for the delay.
Ah, no problem.
Room tó wà available. Ó dàbí pé wọ́n ṣì máa retain ẹ̀ because looking at the time nísìn, this is almost 1:32.
Yeah, to 2.
Bẹ́ẹ̀ ni, so ìgbà tí mo kọlẹ̀kùn, mo rí pé àwọn èèyàn ṣì wà ń bẹ̀, obviously pé wọ́n máa retain ẹ̀. I'm so sorry.
No, kò tiẹ̀ sọ̀rọ̀ sorry ń bẹ́ẹ̀. Ṣe bọ́ọ̀rọ̀ rẹ bá mi sọ tínú mi tutù yìí? Àní nuisance yẹn ṣe mo ní láti rí. Ó dẹ̀ ó ní kébì lọ wá hotel mi, imagine that.
Ẹ má bínú.
Ẹ wo, ẹ máa wọ́n tẹ́ máa gbà sí ẹ o, because owó táwa ń san ló fi sọ salary.
Ó yẹ mi sẹ́, má bínú.
So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
We are so sorry for the inconvenience.
No, no problem. I really appreciate.
Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ try láti tún patronize wa, ẹ má wò pé
No problem. No problem. No problem.
Àwọn people, bọ́bọ́ ìdá.
Ẹ gbé sílẹ̀. Ìjọ tó bá ti ṣe orí ẹ̀, eléyìí mo fi fa ilé tí ni o. Ṣó gbọ́ mi? And to any of you, ẹ rí bí mo ṣe nà, kò yọ anybody yín sílẹ̀. Ìjọ tí bá ti ń pẹ́ anybody yín jáànú kíláàsì yìí, tẹ́ wá report fún mi. Ẹ máa rí nǹkan tí màá ṣe fún yín. Mo sì fẹ́ lè fà létí ni. And you, ṣé mo kàn tó kó ẹ yọ? Torí kò ń ṣèwọ̀ ló kọ́kọ́ tọ́jà. Ká níwọ̀ ló lọ tọ́jà ẹ ni. Ìwọ náà ẹ̀ bá jọ jẹ́ gbà kan náà.
Everybody, come and take a look. It's school life like a whole world.
Gbẹ́nu lálábòsí yẹn. Sorry jàre. Sorry àǹtí. Ìwọ tíṣà yìí tó pé mo gbóyìnbó àbí ló ṣe wá ń fòyìnbó rẹ̀ mi jẹ àti ìwọ náà ẹ méjèèjì máa fẹjọ́ yín sùn bàbá mi.
I never see anything. I never see anything.
Ẹ dìde jàre, wo ló ń Ẹ dìde. Ah, ẹ dìde jẹ́, time ti lọ. Ah, ṣáà lọ school ni. Ẹ wo time. Tílẹ̀ tí mọ́ rẹ̀ tó tẹ̀sí kọjá ilẹ̀ mọ́ gan sí ẹ̀.
Time go. Ah, we gats go school today like this. Molola, do fast for that place.
Hey, hey, auntie. Hello, auntie, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ah, ah, níbo lẹ ń lọ?
Èwo ni question, èwo ni bó là ń lọ? Ṣé ànílé tá à ń gbé ni? Ṣé yàtọ̀ máa bá yín sùn síbí báyìí máa jí ni?
Kí lẹ wá mí? Ẹ máa wá gbà mí o. Ah, ah. Àti àtàná tẹ̀ tí retain yàrá. Ẹ tún retain ẹ̀ by this time of the day. Ẹ wá gbọ́wọ́ yín ni. Ẹ rí pé this is almost after 3. Àwọn tó ń mú yín wá bí báyìí gan, they say they are gonna retain the room from yesterday till today.
Wait, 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 wait.
Ẹ wá sọ pé ẹ fẹ́ máa lọ.
Wetin you dey talk? Shey na we lodge for here?
Abi o. So kí ni ìtumọ̀ nísìn? Because you guys are going to pay for yesterday and you are going to pay for today.
Ní kí ni?
Ṣé mo yí customer tí mo ti decline látàárọ̀ ni?
Ó máa wù yín máa ní. Ẹ̀dẹ̀ ń fẹ̀ fún, ẹ̀ ń fẹ̀ fún. Lédè yẹ ká lọ jàre, owó lárí wo.
Ẹ wá, Security!
tó dẹ̀ ń pariwo mọ́ wa.
Security! Security! Ẹ mú wọn, ẹ mú wọn. Security! Ẹ bá mi, ẹ dúró, ẹ bá mú wọn, ẹ mú wọn, ẹ mú wọn.
Ẹ bá sẹ́yìn jàre. Are you alright?
Ẹ máa wá gbà mí o. Wọ́n lọ ọtí ọ̀pọ̀jọ́ 2, àná àti èyí. Wọn ò fẹ́ sanwó. Ẹ ló ṣe rẹ̀.
Ṣé àwọn alágbára wá síbí báyìí ni? Wọ́n gbé wa kọ́ yìí.
Ẹ bẹ fẹ́ bóyá kẹ́ ẹ pé Lagos send owó sí yín àbí kẹ́ ẹ wà lórí ìkúnlẹ̀ títọ́ máa fi yanjú case yín tán.
Ṣé boarding school la wà ní?
Are you high?
Ṣé boarding school la wà ní?
Do you think I'm joking? My friend, ẹ kúnlẹ̀.
Fún kí ni? Abẹ́rẹ́ jàre.
No, but you go this way, my friend. Go this way, kẹ́ kúnlẹ̀. My friend, kúnlẹ̀ jọ. Mo ní kó kúnlẹ̀. Do you think I'm joking? Kúnlẹ̀ dà. Mo ní kó drop phone.
Ẹ máa mọ́ gbogbo yàrá tó wà nínú Ẹ máa ṣiṣẹ́ lè ní orí yẹn Ẹ tí
If I go this If I go this slap. Ẹ wo.
Ọdún wo?
Èjì kẹmẹ.
Pẹ̀lẹ́ o.
Afroju.
Collect my phone now. Why you wan collect my phone?
Pẹ̀lẹ́ Afroju.
Ẹnu ẹ ṣe ìyá. Ọ̀nà ẹnu ẹ ṣe ìyá.
Èyà wọ́n ti mọ̀ pé ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ olóṣó business ẹ ti wà tipẹ́. Orí wèrè. O mọ anything níbi tá a bá dé yìí, màá bá yín pò. Ẹ máa fọ ọgbọ́n náà tẹ̀ yóò máa mọ́.
Ẹ máa ṣiṣẹ́ wò.
Lórí kíni? Ó rò pé mo ṣeré. Ẹnu ẹ mú àbí? Ó yá dìde, nìṣó ní toilet.
Ẹ ti rélé.
Mẹ́lẹ́jẹ̀. Ẹ dìde. Are you alright?
Ẹ máa ṣiṣẹ́
Ẹ máa tún gbogbo lóta yìí ṣe. Bàbá yìí.
Orí yẹn á pé.
My friend, this way.
Ẹ máa lọ.
Ó dà pé òun mọ tó kàn.
Ẹ rí bọ́n ṣe rí.
Sunday ẹ ju ti Mìkánò lọ, òjì àsùn. My friend, dá mi mọ gbogbo kó ṣe lọ.
Ọ̀nà kan lélẹ̀ ni.
My this way, my friend. Ó dà pé òun mọ tó kàn. Ó máa fọ toilet, ó máa fọ toilet.
Everybody.
Kí ló wá? Báyìí ní ṣe ń toilet yẹn. Orí yín dà. Ariwo yín ju ti Mìkánò lọ, ẹ̀jẹ̀ àsùn yóò ṣì yá wúwo.
Different character Different people are here.
Eyín wèrè.
High school.
Óyá, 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 ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá.
I swear, anytime I see those guys, I go kill them ni. Àwọn olórí burúkú.
Ìwọ wá, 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 padà. Má bọ̀ ń bì báyìí, má bọ̀ ń bì báyìí, kó bì báyìí.
Wetin be you go Shey no be you cause am?
Omi sí kejì ẹ mọ̀. Ẹ̀yin lẹ wá mọ̀.
Shebi na you cause am? I tell you say make we charge them first. Ah. But life goes on.
Mọ nǹkan tó ń mọ̀ bùn bẹ́ẹ̀ yẹn o.
Life goes on, sha.
Mọ nǹkan tó ń mọ̀ bùn bẹ́ẹ̀ yẹn.
Àǹtí àti mọ̀.
Ó better.
Wetin person no dey do for house, make person come dey do am on top. Take me.
Ṣé bí ẹ ṣe ń mọ̀ bùn lé yín nìyẹn?
Aunty, abeg no shout for our head. We sha don dey
Ẹ máa bọ̀. Just come here. Ṣáà máa bọ̀ ń bíbá yín tiẹ̀.
Ẹ kúlẹ̀ ní ká bá yín kún gbogbo yàrá.
Wo bí, wo bí, wo bí.
Oga, abeg.
Mọ bẹ jàre. Àwọn ọmọ ìsìn yìí, bẹ́ẹ̀ ṣe máa máa rìnrìn kùnrin náà nìyẹn. Ó yá.
Tẹ bá stay bẹ́ẹ̀ máa.
Wàá padà wá mọ̀ ọbẹ̀ náà ni. Wàá máa mọ̀, you come and mop it again. Kí ló kàn mí? Ìgbà tí ẹ̀ ń sun oorun ìyà, ẹ mọ̀.
But normal normal, you be woman o.
Ẹ ṣe dáadáa jàre.
You sef, you be woman o.
Even you sef gan, you be olóṣó.
No wahala.
Sure. Èmi tí mo wà níbi iṣẹ́ tèmi. Ẹ̀yin lẹ máa wọ́n wèrè tẹ́ ń bá rìn.
Ṣèbó tẹ̀lẹ̀ tí ń ṣiṣẹ́?
Make we pay am later.
Òtẹ́ ẹ̀kọ́ lẹ tí ń ṣiṣẹ́ ẹ̀.
Talk say make we pay.
Wọ́n ní wá fáwọn ní Indomie nínú yàrá ẹ̀ nílò.
Ẹgbẹ́rún wèrè sórí.
Ẹ mọ iye tí wọ́n ń ṣe. Òun ti sún ìyẹn.
Make I no go further for this staircase.
Ó ń pẹ́.
Ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
Ṣé màá wá gbà?
Mo ní other things láti ṣe, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Bí akẹ́ ní sùúrù o.
Ẹ ṣe kíá jàre.
Ó ti ń sún èmi o.
Tí kì bá ṣe security, bẹ́ẹ̀ ṣe máa sá lọ mọ́ mi lọ́wọ́ nìyẹn.
Everybody, come and take a look. It's school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Parents, you need to very careful about our children. No matter, no matter what it takes, train them for you to enjoy tomorrow. High school, palaba, different story everywhere. School of judgment, school of character, you better be careful. Hey, I never see anything. Everybody, come and take a look. It's school life.
A ní ó bá mi bẹ̀ ẹ́ pé kó mu gàrí eléyìí náà.
Láti di ọjọ́ 5 táwọn ọmọ ti mu gàrí. Kó tún mu ní Sunday, Saturday, Monday. Ọjọ́ 3 mi. Sọ fẹ́ fọ́n wọn lójú ní nítorí Ọlọ́run.
Kí ló fi ń ṣèyàn? Mo ti mú oní 17 weeks rí. Kí ló fi ń ṣèyàn? Gàrí ìgbà kan ló fọyàn lójú. Sórí gàrí ìsìn gan, wọ́n ti pa orúkọ ẹ̀dá. Cassava ni gàrí nísìn.
Gàrí ègé.
Èwo ni gàrí ègé? Èwo lè gé? Ní tí bàbá rẹ gbé lẹ́nu pé kó jẹ. Ọjọ́ 3 lẹ́ fi mu gàrí.
Èmi ò mu gàrí o, èmi ò mu gàrí o, èmi ò mu gàrí o.
Ah, ṣé ìwà dáràn báyìí torí Ọlọ́run? Ọlọ́run mọ̀ jẹ́ aṣọ ọmọ bíi.
Ah! What are you doing here? Ah, so three of you, you stay here and playing game here. So you are playing what? Why principal said nobody should play this kind of game in the school premises? So what are you not doing here? You are playing game. Bring that what? Bring the what?
Abeg, book mi ló ń gbé kí ni?
Ah, what
Na my book you dey collect.
Come back here. Where do you think you're coming from? And where do you think you're going? Mo ń pè ẹ́ lẹ́ẹ̀kan, you walked out on me.
I'm sorry, sir.
No, you're not. Don't tell me you're sorry for what you did intentionally. I'll make you feel sorry.
Everybody, come and take a look. It's school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah.
Bọ̀wálé. Mo ti wọ ẹnu room ẹ̀mí mọ̀ kí bí ló ń wà, kí ló ń ṣe ń bí?
Daddy, mo ń prepare fún orin tá a fẹ́ fi ṣe ìdúpẹ́ ní ìsọjí tó ń bọ̀ lọ́nà.
Okay.
Yes, sir.
Okay. Ah, inú mi dùn, inú mi dùn, inú mi dùn. That's nice. Fún pé òun ṣe eléyìí, Olúwa yóò wà pẹ̀lú ẹ̀.
Àmín, sir.
Ah, ìgbà tí mo kọ́kọ́ wọ ẹnu room tí mo rí pé mi ì bá ń bẹ, mo ní à, níbo ni Bọ̀wálé lè wà o? Ah, jẹ́ ká gbàdúrà, jẹ́ ká gbàdúrà.
Yes, sir.
Fún èyí tó ń ṣe yìí, kí Olúwa kó wà pẹ̀lú ẹ̀.
Àmín, sir.
Ah, orúkọ Bàbá, orúkọ Ọmọ, orúkọ Ẹ̀mí Mímọ́, agbára tó múni ṣe àṣeyọrí kó wọnú ayé ẹ.
Àmín, sir.
Ah, kó ṣàṣeyọrí.
Àmín, sir.
Olúwa, ìwọ ni ọba tí ó máa ń darí ènìyàn síbi tó dára. Ẹ̀mí ìdarí, ẹ̀mí ìṣerere gbé wọ Bọ̀wálé.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jókòó, jókòó. Mo fẹ́ ṣe meeting pẹ̀lú àwọn deacon ní next street. Tí mummy ẹ bá dé, sọ fún pé mi ní pẹ́ padà.
Okay, sir.
Ṣùgbọ́n, I'm coming.
Ẹ má pẹ́, sir.
Iṣẹ́.
Yes, sir. Yes. Olúwa, mú mi kúrò láginjù. Ah, no. Jẹ́ nǹkan bọ́ yẹn máa ń kọ́. Olúwa, mú mi kúrò láginjù. Mú mi lọ sáàfin.
Shebi you dey always call yourself magician. I wan see all your magic today. I go chop your money die.
Alaye, play, play, play.
The magician, má lọ jábọ́ sọ́wọ́ obìnrin o. Tó bá tiẹ̀ máa kú, kó kúkú rè.
AZ dey whine me. Stop am. Ah ah. Stop am, Alaye. I don tell you say make you no dey call me woman. Which one be woman? Abeg, wetin happen na? How many times I go tell una say wetin man fit do wey woman no fit do?
Many things dey wey you no fit do. If na play, make you stop am. Ah ah. Mama yẹn kọ́ máa whine ẹ o, pé nǹkan tọkùnrin lè ṣe tóbìnrin ò lè ṣe.
Ah ah, Fash, Fash, dákẹ́, stop am, dápadà, you dey whine me. Ah ah, oya you, Fash, tell me one thing like this wey you, Fash, fit do, wey I no fit do. Tell me if e sure for you. Dey whine me. Oya, make I even give you one. You know Marie Curie? Where you wan even take know Marie Curie? You know Marie Curie? Marie Curie na the first female wey collect Nobel Prize. No be only that one o. First person wey collect two Nobel Prizes for scientific fields, chemistry, physics. Dey play.
Omo, I no know say Yeti don turn Efiko. Ah ah.
Wait.
Tell us more.
I never even finish. I just start.
Eh?
Una know Amelia Earhart? Una know that one? Where you wan take know that one sef?
No dey bobo us for
See, make I give you information, joor. Dey whine me. That one na the first female aviator wey travel solo across Atlantic. Gbagbe.
Lóde.
Wetin? Talk wetin man fit do.
Efiko.
Yeti, calm down, calm down, calm down, calm down. You don talk your own. They ask you say wetin man fit do, woman fit do, and you fit do transfer.
Dey play.
You fit tell.
Yeti, you fit do transfer.
How many women dey do transfer? Wetin dey
Tafasego, instant transfer. MC Oluomo, instant transfer. Ogomushi, instant transfer.
Ogomushi no be woman.
But na instant transfer she dey do.
One.
Na instant, you don even do instant transfer. No dey mention all those kind of
Oya, oya, make I give. If to say easy, you fit naked play ball. You fit naked play ball.
You wey be, you dey craze.
Oya, mo play, mo play, mo
play. Oga, play your game.
This AZ no well.
Because say we don dey
You dey like find my trouble.
We don dey hail you, we don dey hail you.
You dey like find my trouble.
Tension don catch am.
Abeg, make we play this thing.
What are you doing there? Ah, so three of you, you stay here and playing game here. So you are playing what? Why principal said nobody should play this kind of game in the school premises? So what are you not doing here? You are playing game. Bring that what? Bring the what?
Abeg,
I never see anything.
Ah, what?
Na my book you dey collect.
Na what?
I never see anything.
You don collect the what? Na the what? Na the what?
Abeg, carry my power bank come.
Na what? Na what?
Na what?
Person wey use you do head boy no get sense o.
At all.
Wetin you dey find?
Head boy wey no dey see.
Bobby, don't tell me that kind thing again. Which kind of love you be that one? I will report you to the principal. Ah, why you just be nonsense?
Bobby don go front, don go front.
Bobby.
Oga, this one no get. Oga, this one no get. Where we dey go? This one no get sense, jare.
Bobby. Bobby dey front, dey find Bobby go. Where we dey go, joor? Person wey no know wetin dey do am. Person wey no know wetin dey do am.
So many things happen that people overlook.
Dey find Bobby for inside that side.
Bobby!
And I never see anything.
Bobby!
You get two biro.
Abeg, is anybody here have three biro?
Can you keep it low? And your writing materials do not have mouth.
Sorry, sir.
They can't make noise. Okay? Decorum, please. Attention, please. So, class, who is the founder of Microsoft?
Hello? Hello? Yeah, I dey come, I dey come. I dey inside class.
Okay.
No, no hang up. I dey come, I dey come. I dey come.
Ọmọlọ́lá.
So many things happen that people overlook.
I dey come, I dey come.
I never see this kind thing before. What is funny?
Sorry, sir.
Bunch of no-brainers. A simple question. Okay, who is the founder of Microsoft?
It's getting worse.
Hello, Jazzy. Ó ga lára yín o. Inú tẹ̀ ń bí mi sí yín gan sef. Mo dẹ̀ wá ń pè yín pè yín, ẹ̀ tí ẹ̀ gbé call. Ṣé sì ló yẹ kẹ́ ẹ ṣe máa pè mí ni? Ẹ wo, ẹ má jọ́lí mi kankan. Ah, ṣé ẹ ṣẹ̀ ń rí call mi? Ṣé sì ló yẹ kẹ́ ẹ ṣe máa pè mí ni? Abeg. Tẹ́ bá tẹ̀lé gbé call, ṣé ẹ rí message tí mo send sí yín ni? Ah ah. That time sef gan, me and my friend, we dey for one hotel, we dey stranded. And we go need you, make you help us sort am that time. In fact, that time sef gan, we no mind, we come spend 3 days for your house. For payback now. Ah, 'cause that time sef gan, wetin we face, ah, I no like am at all. I no like the parole for there. Ah, na insult now. I no like am, I no like am. Na why I dey call you now, you no come pick.
A ní ó bá mi bẹ̀ ẹ́ pé kó mu gàrí eléyìí náà.
Kí ni?
Àwọn ọmọ alálùbáríkà kan wà ní ilé ìwé tó jẹ́ pé wọ́n máa ń ṣọwọ́ kúdùrú sí mi. Owó yẹn lèmi náà máa ń mú ránṣẹ́ sílé. Àmọ́ wọn ò wá sílé ìwé láti jẹ lò ó.
Ṣé n tó ń sọ fún mi ní ìsìn ni pé ò tún rówó send? Láti di ọjọ́ 5 táwọn ọmọ ti ń mu gàrí. Kó tún mu ní Sunday, Saturday, Monday. Ọjọ́ mẹ́ta mi. Sọ fẹ́ fọ́n wọn lójú ní nítorí Ọlọ́run? Sọ fáwọn ọmọ mi lójú ni? Ọmọkùnrin yìí kò dá báyìí.
Kí ló fi ń ṣèyàn? Mo ti mú oní 17 weeks rí. Kí ló fi ń ṣèyàn? Ah, èwo ni ojú fífọ́ ń bẹ̀? Gàrí ìgbà kan ló ń fọyàn lójú. Gàrí ìgbà kan ni. Sórí gàrí ìsìn gan, wọ́n ti pa orúkọ ẹ̀dá.
Ṣéǹjì orúkọ gàrí.
Cassava ni gàrí nísìn. Cassava ni.
Abẹ́ mọ gbọ́rọ̀.
Sórí cassava pupa, òun ni tàwọn Ìgbò tó fi ń tẹ̀bà yẹn. Ìyẹn máa ń jẹ́ kí àwọ̀ máa jọ̀lọ̀ báyìí, táwọ̀ máa dán.
Hey, mo mọ̀ wá dáràn o.
Ó dẹ̀ máa ń fúnni lókun àtagbára. Ìyẹn cassava pupa yẹn. A ní cassava soft. Pẹ̀lẹ́ jàre ọmọ tó dáa. Èyí soft cassava yẹn, gàrí lẹ́bù. Ìyẹn wà bẹ́ẹ̀. A ní white cassava, a ní off white cassava.
Off white cassava.
Gbogbo àwọn gàrí eléyìí kì í fọyàn lójú. Ah, àwa tá a mu gàrí títí títí títí, nǹkan kan ò ṣe wá, àlògò. Jẹ́ kó mu eléyìí ná, ṣó wá rí off white yẹn gangan ni mo fẹ́ kó lọ bá mi rà kí wọ́n mú, káyé wọn lè funfun nẹ́nẹ́.
Ní ìsìn, ọ̀sá ti mọ̀ pé ń kàwé. Gbogbo oríṣiríṣi òyìnbó, òun láláràbùdé. A cassava kò sí wàhálà. Èmi ò jíṣẹ́ àtúmù gàrí fọ́jọ́ 3, kò sí wàhálà.
Àní ẹ mú bẹ́ẹ̀ náà, tí bá ti gbowó ẹ̀ wá ro gẹ̀gìrì sílé. Ẹ ra ráìsì dìríkà kan, ẹ ra ẹ̀wà half dìríkà, ẹ ra òróró àti epo, ẹ ra àgùn kankan sílé, ẹ ra magí bí oní ₦200. Ẹ̀yin náà gbádùn, ẹ ṣe bó ṣe wù yín.
Kò sí wàhálà. Ọlọ́run wà. Ẹ ṣáà send owó.
Okay, kò sí problem. Don Jazzy. Thank you so much.
Ah, àǹtí, ilé ìwé lọ pé bí kò ṣe hotel o.
Ṣé mi ló ń bá wí?
No, next person.
Má worry. Mo ti mọ nǹkan tí màá ṣe fún ẹ. Rádaràda.
Ẹ ṣáà má bà ilé ìwé jẹ́ fún àwa tí ọpọlọ wa gbéwèé tí ìwé ń ka ọ̀ tá a dẹ̀ mọ̀wé o. Ṣẹ gbọ́?
Dúró ná Sunday, tó bá tiẹ̀ ń sọ àwọn tí ọpọlọ gbèwé tíwèé wù ká, so ìwọ náà wàá kára ẹ̀ mọ́ wọn.
Jọ o, kí ló rí o?
So, I'll give you all. Come back here. Where do you think you're coming from? And where do you think you're going? Mo ń pè ẹ́ lẹ́ẹ̀kan, you walked out on me.
I'm sorry, sir.
No, you're not. Don't tell me you're sorry for what you did intentionally. I'll make you feel sorry. Right. Go on your knees.
Èmi. Èmi màá ní.
Ìgbà àgbà tó wá jẹ́ wọn kọ́. Come on, go on your knees.
Èmi. Kémi kúnlẹ̀.
What do you mean kí wọ́n kúnlẹ̀? Ojú àwọn ẹgbẹ́ tó. Go on your knees! What's this one telling me?
So many things happen that people overlook.
Arrant nonsense.
Èmi màá ní.
Will you keep your mouth shut or I shut it with this cane for you?
What's your problem? You and you, ẹ wá gbé fún mi. Idiot. Òun máa ní.
Please, please.
Anything. You won't try that. You. Ro, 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 ro. Come on. Come on.
Kẹ́mi, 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 mo lè sí pè látàrọ̀.
What do you want? Ah, mo tẹ̀tí gbàgbé pé ò ń gbọ́ òyìnbó. Kí ló fẹ́?
Ìwọ ló mọ̀ yẹ. Jọ bẹ́ẹ̀ kó yá mi ní note ẹni. Torí mo ṣẹ̀ sí jẹ note gan-an rẹpẹtẹ. Ṣé àti má ti délé màá lọ kọ́.
Ṣé mi yẹ note? Ìgbà tí gbogbo wa wà ní class, ibo ni ìwọ wà? Tí ìgbà tí teacher kọ note sójú board, ibo ni ìwọ wà o ò ṣe kọ note títẹ̀? Jọ, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ. Tó bá délé, ṣọ́ máa ń fún ẹ lówó ni kó lọ ra nǹkan wá, àbó máa ń kiri ọjà tó fi rẹ̀ tó lè fi kọ note ní class? Ìwọ náà wo rẹ̀, wo rẹ̀ látòkè délẹ̀. O ò ní rònú o, torí tó bá ní rònú, ó yẹ kó lò. Ìwọ náà wo rẹ̀, o ò lè wúlò fún rẹ̀ dépòdépò máa wúlò fún anybody. Ìwé tó yẹ kó wá kọjú mọ́, tó yẹ kó wò mọ́ ẹ lára, o ò tẹ̀ kọjú mọ́ rárá àti rárá. Ẹ tẹ̀ rí bó ṣe, ó sì ní gut láti máa pè mí kí wá yẹ note.
Ṣé o ti sọ̀rọ̀ tán àbó ti fẹ́ sọ sí?
Irú ìbéèrè wèrè wo nìyẹn?
Kó lè sọ ẹ tó máa fi jìyà ni, tó máa kóyà jẹ.
Kémi sọ̀rọ̀ tó máa kóyà jẹ mi? Hey, ẹ gbà mí. Tó bá tẹ̀ ń sọ èrò tó níwò lórí ìgbín tí yín náà yọjú.
Ó máa bàjẹ́ o.
Èmi bàjẹ́?
Ṣé mò ń ṣẹgbẹ́ ẹ ni?
Hey, ìwọ náà claim pé o dàgbà. Tó bá tẹ̀ dàgbà gan-an, ṣebí nǹkan tó wá ṣe ń bíbá ló yẹ kó kọjú mọ́.
Kẹ́mi, Kẹ́mi, Kẹ́mò.
Ah, kí ló ń ṣẹlẹ̀ tẹ́yin méjèèjì jọ fi ń argue?
Ṣebí Kẹ́mi ni. Mo sọ kó yá mi ní note, kò yá mi, ó wá ń bú mi.
Ẹ̀yin náà máa gbọ́ràn rúnrún tó ń jáde látẹnu yín. Kó yá yín note. Ìgbà tó ń kọ note nínú class, kí lẹ̀ ń ṣe o? Ẹ lè sọ̀rọ̀. Òun gan gọ̀ tó ń dúró tó ń bá yín sọ̀rọ̀. Tó yẹ kẹ́ máa kọ note nínú class, ẹ̀ ń sùn. Ẹ wá ní pé ṣèbí Kẹ́mi ni. Èmi ló yẹ kẹ́ wá béèrè note ẹ̀ lọ́wọ́ ẹ̀. Òṣì, òṣì ni màá kọ fún yín tẹ́ máa da gbogbo ẹ̀ kọ. Rubbish.
Àjàrà. Ṣe ti bẹ́ẹ̀ ojú ẹ̀ tí ń rí tó ní school yìí o. Ẹ méjèèjì, ẹ gbà.
Ara! Ara! Ara!
Màmá, mo ń gbọ́ yín.
Ẹ, bó ṣe mọ kà mí lóhùn nù, mò ń gbọ́ yín. Dáhùn. Kọ́lọ́n kú ṣàánú náà ni. Ó yá, gbà lọ́wọ́ mi. Gbà. Ó yá. Gbà. Ó yá, lọ ra kúlíkúlí lọ́dọ̀ ìyá Bàsírá kó o wá fi mu gàrí.
Gàrí ègé.
Èwo ni gàrí ègé? Èwo lè gé? Ní tí bàbá rẹ gbé lẹ́nu pé kó jẹ. Ọjọ́ mẹ́ta lẹ́ fi mu gàrí.
Èmi ò mu gàrí o, èmi ò mu gàrí o, èmi ò mu gàrí o.
Ah, ṣé ìwà dáràn báyìí torí Ọlọ́run? Ọlọ́run má jẹ́ aṣọ ọmọ bíi. Gàrí ló mú.
Èmi ò mu gàrí, mo ti sọ fún yín.
Ó dáa, ṣọmọ tó ṣe, tó o bá ti mu gàrí, ó gba iléeṣẹ́ bàbá rẹ lọ. Ó wà ní bàbá mi, kí ló dé tẹ́ fún mi gàrí mu o? Àbí kí ló dé tẹ́ ní ìjẹ kàsáfà? Ó lọ bèrè lọ́wọ́ rẹ̀.
Èmi ò mu kàsáfà o, èmi ò mu kàsáfà, mi ò mu kàsáfà.
Ọ sá lè nà mí, ẹ ń kàsáfà, kí ló wá jẹ? Ah! Ara! Ara! Ah! Ó ti dáa. N tó fi mú ọ tó da gàrí lẹ̀, ó jẹ́ṣẹ́ ọwọ́ rẹ ni. Ṣé o máa kọ mọ́nàmọ́ná? Ebi ní pa kọ mọ́nàmọ́ná kú.
Ṣé rí ìkànnì ìsìn láyé tí gàrí ti dowó mo mọ̀ dáràn, ṣé ìwà sọmọ bí báyìí?
Ẹ dúró, ṣé nǹkan tẹ́ ń sọ fún mi nísìnyí ni pé ẹ gbádùn nǹkan tí bèbí yẹn ṣe?
Kò ń ṣe pé mi gbádùn nǹkan tí bèbí yẹn ṣe, àmọ́ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Nǹkan tí bèbí yẹn ṣe ti pọ̀ jù náà. Ṣé ẹ mọ̀ pé ìtìjú ńlá ló jẹ́ fún kọ̀ǹpútà tíṣà wa?
Ìtìjú. Ó pẹ́ kójú tó tì í.
Ah, Rafiat, kí ni problem ẹ? Mo ní kí gbogbo yín stood down. Kí ló dé tí wọ́n ṣe kúnlẹ̀?
Sir, punishment yẹn ti le jù ni mo lè ṣe, sir.
Mi ò gbọ́ nǹkan tó sọ, sọ̀rọ̀ sókè.
Punishment yẹn ti le jù mo lè ṣe, sir.
Oh, really? Punishment táwọn yòókù ẹ̀ ń serve ti le jù.
Bẹ́ẹ̀ni, sir.
Ìwọ ò lè ṣe é gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n jẹ́ táwọn jẹ́ rú.
Rárá, sir.
Àbí? Ó ti da ilá ì ti fẹ́ máa ga ju onírè lọ, àbí? Okay, students, gbogbo yín ẹ dìde. Yeah, ẹ máa lọ kíláàsì yín. Now, Rọ̀fíà, Stood down síbẹ̀.
Sir.
Bọ̀ síwájú mi báyìí. Are you silly? Ṣé o rò pé mò ń bẹ́ẹ̀ ṣeré ni?
Yes, sir.
Ah, sorry, sir. Ó sọ fún wa, àwọn náà ò tí ì lọ.
This is an important meeting. Hey, báwo? This is an important meeting.
But ẹ má worry, sir. Some of the teachers are already in the staff room.
Please, I want to start going now, please.
Oh, okay.
Please, ẹ máa lọ, ẹ máa lọ.
Okay.
I'll join you guys very soon.
No problem, sir.
Ah, Mr. Kola. Satobi, ẹ wá wá. Please, what about Mr. Kola?
I think it should be somewhere around the school premises.
I'm going to have a meeting now.
All right, All right, all right.
It's very important. Please, I want to see him there.
All right, sir.
Please, yeah. Thank you. You can go. And what are you guys doing? What are you doing there?
Wọ́n máa ní láti bá wọn sọ̀rọ̀ because wọ́n ti ní ẹni tó bá ti ra bẹ́ẹ̀, wọ́n máa yọ kúrò ní pọ̀pọ̀ máa ṣe fẹ́rẹ̀ mi. Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ láàrin Lọlá àti kọ̀ǹpútà tíṣà?
Bí ti báwo, ọ̀rọ̀ yín ò yé mi náà.
Báwo ló yẹ máa yé ẹ? O rò bí ojú lọ́sùn teacher fi máa teach in class, student máa receive call jáde, and she even did it without feeling remorseful.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day.
Okay, kò Kò sí problem. Don Jazzy. Thank you so much.
Ah, àti iléèwé lọ pé bí kò ṣòtẹ́ o.
Ṣé mi ló ń bá wí?
No, next person.
Má worry, mo ti mọ nǹkan tí màá ṣe fún ẹ. Rádaràda.
Ẹ ṣáà má bà iléèwé jẹ́ fún àwa tí ọpọlọ wa gbèwé tí wọ́n ń ka ọ̀tá àdẹ̀mọ̀wé o.
Kí ló fẹ́?
Ìwọ ló mọ̀ yẹ. Jọ bẹ́ẹ̀ kó yá mi ní note ẹ ni. Torí mo ṣẹ̀ sí jẹ note gan-an rẹpẹtẹ so that tí má ti délé màá lọ kọ́.
Ṣé mi yẹ note? Ìgbà tí gbogbo wa wà ní class, ibo ni ìwọ wà? Tí ìgbà tí teacher kọ note sójú board, ibo ni ìwọ wà o ò ṣe kọ note títẹ̀? Jọ̀ọ́ mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ. Tó bá délé, ṣọ́ máa ń fún ẹ lówó ni kó lọ ra nǹkan wá, àbò máa ń kiri ọjà tó fi rẹ̀ tó lè fi kọ note ní class?
Gàrí ègé.
Èwo ni gàrí ègé? Èwo lè gé? Ní tí bàbá rẹ gbé lẹ́nu pé kó jẹ. Ọjọ́ 3 lẹ́ fi mu gàrí.
Èmi ò mú gàrí o, èmi ò mú gàrí o, èmi ò mú gàrí o.
Ah, gàrí ló mú.
Èmi ò mú gàrí, mo ti sọ fún yín.
Bring that one. Bring the one.
Abeg,
I never see anything.
Ah, what
Na my book you dey collect.
Na what?
I never see anything.
No collect the what? Na the what? Na the what?
Abeg, carry my power bank come.
Na what? Na what?
Na what?
Person wey use you do head boy no get sense o.
At all.
Wetin you dey find?
Head boy wey no dey see.
Bobby, don't tell me that kind thing again.
Everybody.
Ọmọlọ́lá náà. O dẹ̀ jọ, wọ́n mo ti ń bẹ̀ látẹ̀kan.
Jọ, kí ni nǹkan tó fẹ́ gangan?
Ah, àbá, ó mọ nǹkan tí mo fẹ́ náà. Wọ́n dẹ̀ ní tẹ́lẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Jẹ́ ká sáré ṣe nǹkan tá a máa ṣe ń bá ara mi ti wà lọ́nà. Ó mọ̀ pa ṣe máa padà sí school.
Jọ, ṣé mo ní mi ì ṣe ni?
Mo mọ̀ pé inú ló ṣì ń bí ẹ. Má bínú, má bínú, ṣó ti gbọ́.
So nísìnyí o mọ̀ kó fẹ́ ṣe. Ṣé ìdí tó ti fẹ́ gbà bàjẹ́ ló fẹ́ lá? Kò possible. Kí wọ́n máa gbádùn, kémi máa jẹ̀rora.
Mo mọ̀ pé bí tó tún máa bọ́rọ̀ lọ́nà nìyẹn. I'm sorry, Ọmọlọ́lá, my darling. Sórí nǹkan tí mo ṣe yẹn kò dùn mọ́ mi nù. Báwo mo ṣe máa máa fẹ́ gba na baby mi lójú everybody, but mo ń protect image ẹ lójú àwọn akẹgbẹ́ ẹ ni. You know? Táwọn classmates ẹ bá rí pé ó disrespect mi bẹ́ẹ̀ yẹn and you went scot free pé mi ò punish ẹ, wọ́n máa fura now. Wọ́n máa wò pé ẹ̀hẹ́n, ah, Ọmọlọ́lá ó ń fẹ́ Mr. Kọ́lá, ó mọ̀ pé, you know, rumour máa máa fly around and it's not good for you especially. Ó ti yẹ, that's why, sórí bí mo ṣe ń nà ẹ́ yẹn, ìwọ lẹgba ń bà mí lára ni, ń kan mí lára gan, kò dùn mọ́ mi nú. My baby girl, I'm sorry.
Okay. Do you know what to do to settle this?
What to do to settle this? I'm willing to do whatever it takes láti settle it.
Are you sure?
100%. Just say it and it is done already.
Ṣé ṣòkòtò tó wọ̀ yẹn ṣó ní belt?
Ah, ó ní belt now.
Yọ wá.
Ah, tó bá fẹ́ belt ìyẹn ò fẹ̀kàn tẹ́lẹ̀ náà. Tá bá fẹ́ ṣeré, kí mi ní bọ́ belt ni? O ṣòkòtò mi gan ò jábọ́. Tó bá fẹ́ belt, that is it.
So nísìnyí, bọ́ ṣòkòtò yẹn.
Ah, ó ti yé mi, ó ti gbẹ̀bẹ̀. Ee, ọmọ lọ, má bínú, mi ní ṣerú ẹ̀ mọ́, ó ti yé.
Ṣáṣe bọ́ ná.
Ẹ máa bọ̀ 100. Ah ah, ní ṣe wá lé.
So nísìnyí, iye ẹgba tó nà mí yẹn, ó fẹ́ dá padà.
Yes.
I never see anything.
Baby mi.
Níbo?
Ṣebí wọ́n mo ti ń bẹ̀ látẹ̀ nǹkan. Ah, ìdájọ́ ẹ̀ yìí ó le gan-an. Má foró yaró now. Okay, hold on a second. Tó bá nà mí nísìnyí tí gbogbo òdì bàjẹ́, tá bá padà sí school, tí mo dé staff room tí mi ò rídìí fi jókòó, kí ló fẹ́ káwọn staff ẹgbẹ́ mi máa sọ now? Eh?
Finá jó ara ẹ̀ kó tó fi jẹ́ lómi. Nǹkan tó lè gbà má fi lẹ̀ lómi. If you know you can't do this, can I go?
Ah, oh yeah, I will do it. Oh yeah, oh yeah, oh yeah.
Mo understand, but ó máa ní láti bá wọn sọ̀rọ̀ because wọ́n ti ní ẹni tó bá ti ra textbook, wọ́n máa yọ kúrò ní cut off mark. Ṣó fẹ́ rèé mi?
Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ láàárín Lọlá àti Computer teacher?
Bí ti báwo, ọ̀rọ̀ yín ò yé mi náà.
Báwo ló yẹ máa yé ẹ? O rò bí ojú lọ́sùn teacher fi máa teach in class, student máa receive call jáde. And she even did it without feeling remorseful.
I don't understand o, because nǹkan tẹ́ ẹ̀ sọ ò yé mi.
You don't understand báwo?
Báwo ló yẹ máa yé ẹ? Gbẹ̀dẹ̀ palábòsí ni ẹ.
Excuse me.
Sure.
Tẹ́wọ́lá alábòsí. I don't even understand. I'm out of this place. Just piss me off.
Ó ṣe máa pè lálábòsí. That is too harsh.
Ṣalábòsí kọ́ ni.
Ṣalábòsí kọ́ ni. Èmi méjèèjì lálábòsí. Ẹ kóra yín kúrò nígbà yẹn.
Ẹ dúró o. Ṣé nǹkan tẹ́ ń sọ fún mi nísìnyí ni pé ẹ gbádùn nǹkan tí bèbí yẹn ṣe?
Kò ń ṣe pé mi gbádùn nǹkan tí bèbí yẹn ṣe. Àmọ́ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Nǹkan tí bèbí yẹn ṣe ti pọ̀ jù náà. Ṣé ẹ mọ̀ pé ìtìjú ńlá ló jẹ́ fún kọ̀ǹpútà tíṣà wa?
Ìtìjú. Ó pẹ́ kójú tó tì. Ṣé ẹ̀yin ò mọ̀ ẹ́ pé tí ẹnu bá jẹ ojú á tì? Nǹkan tó jẹ ló pa ẹ̀.
Wait o, make una calm down. This matter don dey complicated. Me, I no understand. If I dey understand wetin Bobby dey talk, shey una think say Mr. Kola fit dey date Omolola ni?
So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg.
Èmi sọ fún mi tí má ṣàtìdé inú mi ní máa pè é, mo ní láì ṣe máa bẹ́ẹ̀ pariwo jàre. Sorry, I'll call you back. What's going on?
Yeah. Yeah, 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 yeah. Ó ń dùn mí, ó ń dùn mí.
Ṣé òun bóyá ó ń bára wọn sùn lélẹ̀ àbí wọ́n nara wọn bí báyìí? Eléyìí wo, since the management ò bá ti sọ kí ló kọ host? I'm left to outside jàre.
Ọmọlọ́lá, nítorí nítorí nítorí. Lọ́lá, mi ọwọ́ mi ò ro tó yìí náà.
Òfin o, ẹ ti ń rófin o. Nínú 28, eight péré ni mo ṣì náà yín tẹ́ ti ń pariwo.
Ah, kò dáa o, mi inú ẹ tó 28 nínú kíláàsì náà.
Tí management bá gbọ́ tí wọ́n wá kanlẹ̀kùn, wọ́n máa bẹ̀rẹ̀ láti beginning ni o.
Ó yá, ó yá, eight, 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 12 ní mo nù ẹ o, eight. Ah! Tó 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 tó, ah, no, wo wo, ah, kí ló dé, kí ló dé, wo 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 wo, mi ò ṣe ìbálòpọ̀ mọ́, mi ì ṣe anything mọ́, kí ló ṣẹlẹ̀? Ah, wo wo wo, wọ bàtà ẹ, wọ bàtà ẹ, mi ò ṣe ìbálòpọ̀ kankan mọ́, kí ló dé?
Ṣé
I never see anything.
Ṣebí kémi ti lọ sí school ni kí n sọ fún principal àtàwọn tíṣà tó kù
pé
ìpè fẹ́ fi tipátipá bá mi lájọṣepọ̀ ni láti lè fi pass exam mi kó lè.
Kò dáa o.
Kí ni?
Kò dáa o. Ṣé ò kí n ṣe girlfriend mi ni? Ṣé mo ipá mo fi mú ẹ débi ni àbí mo fipá bá ẹ lórí? O fẹ́ lọ blackmail mi nìyẹn o, má bà career mi jẹ́ náà o. Ṣó fẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi? Ṣó fẹ́ kó kán fọlọ́pàá gbé mi ni àbí kí ni èmi ẹ̀ gangan? Ṣé mo máa ń sọ pé o nífẹ̀ẹ́ mi? So o ò tiẹ̀ love mi rárá. Tó bá love mi, ò ní ṣe gbogbo eléyìí náà.
Ẹ̀yin ò rò yẹn tẹ́lẹ̀ kẹ́ tó fi ẹgba bàjí tèmi jẹ́, ìdí tẹ́ ń gbádùn lóòrèkóòrè. Ẹ tún wá wọ láì nǹkan tó wà láàrin màá ti yín, ẹ wá ń yẹ̀yẹ́ mi láàrin àwọn ọmọ class tí wọ́n fi mí ṣe yẹ̀yẹ́. Ah ah.
But orí ọ̀rọ̀ iná mo ti kúnlẹ̀ síbẹ̀ yẹn, gbogbo orúnkún gan ti ń ta mí kó tó fẹ́ gbà báyé mi jẹ́ tí mò ń bẹ̀ ẹ́ látẹ̀kan. Kí ni mi gan ò lè dìde ṣe nǹkan tí mo kulẹ̀ wá ṣe mọ́? Mo ti bẹ̀ ẹ́, ṣàánú mi, má bínú, Ọmọlọ́lá, má bínú.
Ṣé ẹ ti ṣetán láti fìdí gbẹgba àbí kèmi máa lọ?
So many things happen that people overlook. Never be
Ẹ dẹ̀ sọ̀rọ̀, kí ló tẹ̀ ń wò? Time ti ń lọ.
Bad egg.
Ó yá.
Màá fìdí gbẹgbà.
Ó yá.
Imagine what is going on.
Lọ́lá, ní sùúrù, ní sùúrù náà, ní sùúrù. Ó ti rẹ̀ dí mi, ṣé a lè sún sókè díẹ̀?
Ẹni wọ̀n ṣáà lie down. Ẹ tẹ̀ fẹ́rẹ́fẹ́. Ó yá. Ah.
Ó tiẹ̀ wojú mi kò pìtì mi.
Ó yá.
Ah.
Ó yá, ó ti ń pẹ́ jù. Èmi gan ò slow tẹ́lẹ̀ nígbà tẹ́ ẹ̀ nà tẹ̀yìn.
Mi tí ready.
Ẹ̀yin guys, nǹkan tẹ́ ẹ mọ̀ ó pọ̀ ju nǹkan tó yé yín lọ. Ṣe pé láàrin gbogbo yín yìí, Yẹtí baby nìkan ló sọ̀rọ̀ tó mọ́ ọpọlọ wá.
Bobby don start him own be that. He don start him own.
Kí ló sọ? Kí ló sọ tó mọ́ ọpọlọ wá?
Alaye, wetin dey happen now?
Ọ̀gá.
Òun béèrè kí ni Yẹtí sọ tó mọ́ ọpọlọ wá. Ṣé ẹ̀yin ò mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ láì computer teacher àti Ọmọlọ́lá, computer teacher ń pretend ni?
Irọ́ ni o, irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni nà, ṣé ẹ mọ̀ ẹ́ pé ó máa lọ bẹ ọmọ yẹn lẹ́yìn?
Ah, ó máa lọ bẹ́ẹ̀ kẹ̀. Ah, are you sure?
Ṣé mi I sure? Yẹtí, you no tell them wetin we know about computer teacher.
Wetin dis ones dem mean?
Àbádẹ́ ní ká bá yín bẹ̀bẹ̀ báyìí, àmọ́ ẹ kì í gbọ́ràn, ẹ kì í gbọ́ràn. Ẹ wo, ẹ̀yin lè mọ̀.
Ah, Rafiat, kí ni problem ẹ? Mo ní kí gbogbo yín stood down. Kí ló dé tí wọ́n ṣe kúnlẹ̀?
Sir, punishment yẹn ti le jù ni mo lè ṣe, sir.
Mi ò gbọ́ nǹkan tó sọ, sọ̀rọ̀ sókè.
Punishment yẹn ti le jù mo lè ṣe, sir.
Oh, really? Punishment táwọn yòókù ẹ̀ ń serve ti le jù.
Bẹ́ẹ̀ni,
Ìwọ ò lè ṣe é gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n jẹ táwọn jẹ́ rú.
Rárá, sir.
Àbí? Ó ti da ilá ìtì fẹ́ máa ga ju onírè lọ, àbí? Okay, students, gbogbo yín ẹ dìde. Yeah, ẹ máa lọ class yín. Now, Rafia, Stood down síbẹ̀.
Sir.
Bọ̀ síwájú mi báyìí. Are you silly? Ṣé o rò pé mò ń bẹ́ẹ̀ ṣeré ni?
Yes, sir. No, oge jù,
Tó bá fọwọ́ bà máa fún ẹ fọ́kadà nù. Ó yá, stood down síbẹ̀.
Ọ̀gá, mo lè ṣe.
Ó lè ṣe kí ni? Stood down síbi tó wà yẹn.
Sir,
Èmi àti ẹ, ibi ìlà máa wà títí di closing time. Mo ní kó ṣe nǹkan. Ó wá choose láti ṣe nǹkan tó wù ẹ́. Ó ń sọ fún mi pé good afternoon. Ó ń sọ fún mi pé punishment kan le fún wọ. Are you kidding? Tó bá má sọ pọ̀ gẹ̀ẹ́jọ́ kankan bẹ́ẹ̀. What insolence.
I'm sorry, sir.
Sorry for yourself. Rubbish.
Mo ti gbọ́ nǹkan tó sọ. Lẹ́yìn ìgbà yẹn, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Wá, mo béèrè lọ́wọ́ ẹ ní pé ibo ló ti ṣiṣẹ́, o sọ fún mi ní pé wọ́n ti fún ẹ lówó oṣù. Ṣé èmi dá iléeṣẹ́ kan sílẹ̀ ni? Aláyé, máa calm down, máa calm down, mi ti sọ̀rọ̀ ẹnu mi tán o.
Bí bá gbà mí náà, kí o fàgùn wà, èmi ò tún gbọ́rọ̀ òwe ilé.
By now.
Ah, ó tún ti wá gbọ́ lẹ́nìí nìyẹn. Ṣe rí lẹ́yìn ìgbà tí tíṣà yẹn tó fọ́mọ yẹn ní punishment.
Mr. Jimmy, mo rò pé mo rán yín sí àwọn ọ̀dà.
Rafiat, ó ṣe ń bínú sí mi. Mo fi òpó yẹ kó understand now. Eh? Ṣé o mọ̀ pé tí n bá ṣe nǹkan tí mo ṣe yẹn, mo dẹ́ mọ́ ni. Tí mi bá punish ẹ bẹ́ẹ̀ yẹn, àwọn student ẹgbẹ́ ẹ máa fura now. Wọ́n wò pé ah ah, àbí nǹkan wà láàrin Rafiat àti Mr. Kọ́lá ni. Eh? Wọ́n lè máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ pé ah, ẹ rí girlfriend Mr. Kọ́lá. Sórí ìwọ ló ń serve punishment, èmi gan feel pains jù ẹ lọ. Bó ṣe stood down yẹn ń ká mi lára, especially ìgbà tí ẹgbàá yẹn bá ẹ níka yẹn, pains yẹn wọnú brains mi lọ. Má bínú, sweetheart, I'm sorry. I promise I'll make it up to you. Hmm? Ṣùgbọ́n má bínú, má bínú. Hmm? Rafia now, come on, má bínú, má bínú sí mi, ṣùgbọ́n má bínú, ọwọ́ yẹn dà. Ah, sorry, sorry, ṣùgbọ́n pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ṣùgbọ́n I promise I'll make it up to you, ṣùgbọ́n ìyá, kí ni nǹkan tó fẹ́?
Fáṣọlá, AZ, ẹgbẹ́ ọ̀rọ̀ tí mo sọ yẹn confirm ni.
O ṣẹ̀ṣẹ̀ ń gbé wa débẹ̀ gangan gangan. Ah! Ṣé ẹ notice pé àtìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, mi ò rí computer teacher nínú school premises? Mọ́tò ẹ̀ gan-an kò sí ní school premises. Ah! Yétì, where is Ọmọlọ́lá? Mi ì kófìrí Ọmọlọ́lá.
Ọmọ wisdom. No leave me.
Wait, wait, wait,
come on.
Where computer teacher dey?
Lọ́ládé.
Okay, ó jọ gàtè kò jọ gàtè.
Ó fẹsẹ̀ méjèèjì tí. Ẹ̀yin guys, ìyẹn ti lọ, ẹ fi yẹn lẹ̀. Mo fẹ́ bá yín guys, mo fẹ́ bá yín ní gbólóhùn. But ọ̀rọ̀ àwọn mens ni, ẹ understand. Yeah.
Guys,
Wait jare, which kind talk be that one? Ah ah. Bobby, shey no be say dem plug socket for your head abi wetin? Shey because you don dey praise you say you dey make sense? Which kind talk be that one?
Hey.
Eh, abeg, abeg. Ó wá sọ pé you no fit talk for where woman dey. Ẹ jọ̀ọ́, obìnrin tó wá wà níbí yìí dàbà, I no understand.
Ọmọ mo fọ́ o.
Stop rough play o, stop am.
Yẹ́tì. Yẹ́tì, ọmọ Yẹ́tì get liver o. Mo ń bẹ́ ẹ ṣeré ni Yẹ́tì, ṣó mọ nǹkan. A máa sọ̀rọ̀ wa láàárín ara wa. Bọ̀bọ̀ yẹn kò ń ṣèṣì, a máa sọ later. O ṣáà mọ̀. Be happy.
Ah, ah, you no dey do like that. Dey calm down, dey calm down. Ah.
Ah, sorry sir. Ó sọ fún wa, àwọn náà ò tí ì lọ.
This is an important meeting. Hey, báwo? This is an important meeting.
But ẹ má worry, sir. Some of the teachers are already in the staff room.
Please, I want to start going now, please.
Oh, okay.
Yeah, please, ẹ máa lọ, ẹ máa lọ.
Okay.
I'll join you guys very soon.
No problem, sir.
Ah, Mr. Tobi. Mr. Tobi, ẹ wá, wá. Please, what about Mr. Kola?
Ah, I think it should be somewhere around the school premises.
I'm going to have a meeting now.
All right.
It's very important.
All right, all right.
Please, I want to see him there.
All right, sir.
Please, yeah.
All right.
Thank you. You can go. And what are you guys doing? What are you doing there? Hey, all right. Kí lẹ̀ ń ṣe ńbẹ̀ yẹn? Please, everybody should leave the school premises right now.
Oya now, I don dey in mood. Time don even dey go now. My friend dey wait for me for school.
Wait. Wetin you just talk now?
Ẹ mọ̀ nǹkan, mi ì sí in mood tẹ́lẹ̀, but tí mo ṣe ń nà yín yẹn, ó ń fún mi ní joy. Ẹ ṣe wá ń pariwo yẹn, yé, ah, gbogbo ariwo yẹn, ó ń turn me on. Mo sọ pé tẹ́ bá máa gbá mi mú báyìí nísìnyìí, ẹ máa pa mí ni. Èmi gan sef gan, mo ready láti kú sí yín lọ́rùn.
You and who? Me? But wait, wait, wait. Ah, why you dey do like this now? Omolola, wait now, will you stop that? You don almost kill me. You don spoil my life finish. Come dey tell me say you dey in the waiting. You dey in the mood. Wait, wait.
Ẹ wò, ẹ wò, ẹ má gbé yẹn wá, ẹ má gbé yẹn wá. Kí ló fẹ́ fa gbogbo eléyìí gan sef? Ah ah. Ṣé ti bàbá pé níta tí wàá ti gbé wá báyìí, mo máa ń là á sílẹ̀ fún yín ni. In fact, máa ń ṣe period mi gan sef gan. Ẹ máa ní kí n là á sílẹ̀, máa tún là á sílẹ̀, máa tún wọlé ni. All because mo fẹ́ satisfy yín. But nísìnyìí o, èmi ló kàn. Ó yá, mo fẹ́ ṣe gbogbo ẹ̀, ó yá, ó yá.
Wait, wait, wait now.
Ẹ ti ń waste time, time, ah, school gan máa ti máa close. Ah.
Wait, wait. You sef, má gbé yẹn wá o. Bí ṣe wà yìí, ìwọ̀n ọ̀sẹ̀ kan kí tiẹ̀ mò ń sọ. In the next one month, I no fit dey in the mood. You don kill my third leg. E no fit rise again. Abeg, wait. Ṣebí na me bin talk say I wan do. You say you no wan do. Ṣebí na me pay for hotel. And now, I'm almost dead. Just leave me. I'm not in the mood.
Kò lè tó yẹn, ah, kò lè.
Má bà ayé mi jẹ́.
Tí school bá máa tẹ̀ ti close, principal lè ti kúrò ní school. Èmi kàn máa lọ sọ fún principal pé gbogbo ìwà dáadáa tẹ máa ń wù ní school, òun rèé o, kò jù bẹ́ẹ̀ lọ. Ah.
What you choose, you will get at the end.
Wait, kai now. Ah, Ọlọ́run, mo ti dọ́kọ̀ délé ìdálé mọ́ báyìí torí Ọlọ́run.
Ó yá, ṣe ti ṣe tán jàre. Ah.
Mọ́lọ́lá.
Kí ni?
Please don't be Oya, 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 wá.
Ẹ ṣe ń ka prem, èmi ń lọ. Ó yá, ó yá, ó yá.
Wait now. Wait, wait. Màá ní ṣé mo.
Ẹ dá mi lóhùn jàre. Ah, ẹ kàn ṣe wait, wait, wait. Ibo la ń wait lọ? Ẹ lẹ́sùn jàre. Ah.
Ṣé mo lè ṣanra àbí kó bá order oúnjẹ ni?
Ebi tún ń pa yín.
Wọ́n ṣe Àká ìgbẹ́ oya.
Ẹ wá jẹ lónìí. Ó yá jàre, ah, kí ni? Ah.
Oya, oya. But ṣé mo lè? Okay.
Màá máa lọ o.
Má lọ. Ah.
Ẹ wò, kò sí anybody tó mú kinní wá látọ̀run. You just need to focus, concentrate, ask questions, ask people that know. And I've always told you that true wisdom is knowing what you don't know.
Pé bá tí n bá sọ̀rọ̀ tó bá bẹ́ẹ̀, máa fún ẹ tọ́mtọ́m lẹ́nu, ó máa ládọ́jọ́ kú ni. Ọmọ tó ń jẹ́ tọ́mtọ́m, tá bá fún ẹ ju gbà kánò jẹ́ ìyàwó gidi. Mo ní máa bá ẹ sọ̀rọ̀ kó máa ṣe bí wèrè.
Bobby, wait o. Ṣé kì í ṣe torí tiwa làwọn people yìí ṣe pé pàjáwìrì PTA meeting báyìí?
PTA meeting torí tiwa?
Yeah, now.
Jọ̀ọ́ dúró ná, ta ni wọ́n ṣẹ̀? Ṣé wọ́n ṣẹ̀yàn kankan ni?
Èyí tí ẹ̀ dúró ná, Àjàrà, ṣé ọmọ ọjọ́ orí rẹ ni? Sọmọ kékeré ló ti ń pera rẹ ni? Ó dà pé ọ tiẹ̀ mọ kókó, ọmọ kókó ìwé tí mo ní kó lọ rè kà. Nítorí kó o bá lè wúlò fúnra rẹ ni, kó o sì lè wúlò fẹ́mi náà. Wọ́n ní ọmọ tó bá kàwé ní bàtà rẹ̀ ó dún kókó kà. Ìwọ kẹ̀ ló kó sí kírọ́ọ̀sì. Báwo ni bàtà rẹ̀ ó ṣe dún kókó kà gbà tó bá kàwé?
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school palava, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah. Bird of the same feather, flew together. Just imagine what is going on. Things are happening. Don't be a bad egg. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school palava, what you choose, you will gain at the end of the day. Parents, you need to very careful about our children. No matter, no matter what it takes, train them for you to enjoy tomorrow. High school palava, different story everywhere. School of judgment, school of character, you better be careful. Hey, una never see anything. Try to wash the hand. Everybody, come and take a look. It's school life, like a whole world. Different character is here, different people.
Má sọ fún mi pé ó ṣe ń ṣe gbogbo kinní yìí. Ó yẹ kó ti stop now.
Kí ni mo fẹ́ fi di?
Èwo nínú yín ló gbàbọ̀dè?
Bẹ́ẹ̀ ṣe wà láti pè é sórí ìdúró.
Ọmọ àlù ẹ.
Wọ́n lẹ́yìn ní girlfriend.
Mi ò kí ń ṣe màmá. Mo kàn ní big stature ní, ọmọ kékeré ni mí.
Ọmọ tí àwọn òye náà mà ti ríran rí, èkísà náà ló gbà rí, àpáàdì tó dojú dógiri, òun náà ti jẹran díndín jìnnà.
Ṣé nítorí owó yìí, torí owó lẹ fẹ́ fi tà mí fún un ni?
Ìyàwó Ọlájídé kọ́.
O rí pọ́mọ òun mójú lọ ọjà.
Èmi kọ́ ni mo ní ìyàwó, ìwọ ló ní ìyàwó.
Ikú òjijì mò ń wò níwájú ránṣẹ́.
Sórí ẹnu mi tí mo fi ń gómìn fún ọ tó ń jẹ ẹ bí n bá fi sọ̀rọ̀ fún ọkọ gbọ́.
Mo ti sọ fún yín pé kẹ́ má ronú, mo máa ṣe gẹ́gẹ́ bí ọmọ fún yín.
Ọ̀dà bí wọ́n bá fi ọ ní àyè tí ọmọ ọlọ́ọ̀lẹ̀ Haúsá ńkọ́ tó ti lọ ń sọ̀nà kwana náà gbèjà.
No, never. I will never be part of this.
Onítìrí o, onítìrí o, onítìrí lọ́sàwọ́ lọ sílùú tìrí. Ìsàwọ̀ wọ̀nyọ̀wọ̀nyọ̀ lọ́sàwọ́ lọ sílùú tẹ̀mọ́rì. Ìsìkẹyìn, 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 ìsìkẹyìn àbìrù gílọ̀gílọ̀ olọ́sàwọ́ lọ sílùú tàṣẹ́gun. Wọ́n ní kékeré ẹlẹ́yẹ. Ẹyẹ ní ṣe àgbàlagbà ẹlẹ́yẹ ẹyẹ ní ṣe. Àgbẹ̀ ní ìdásọ̀jẹ̀ nílẹ̀ kárọ̀ ẹ̀ lọ́rọ̀ ọmọ wọn. Fún ìfowópamọ́ ìgbà olójì ní gbàgede ọ̀nà ọyẹ làkóró ó dà.
Má ṣe repeat ọ̀rọ̀ mi.
Òun ọlọ́ọ̀dà kò dá mi lóhùn.
Ajé òdì gbé lọ́mọ lọ, ayé yóò di bàjẹ́ sá ẹjọ́ ẹni ṣorí burúkú. Ṣé ibi mo ṣe wà báyìí mo ṣe period kò ṣe kò tó da.
Sẹ́ẹ̀rì kìí ṣe ibi tí n bá ti fọ́ o, kìí ṣe ibi tí n bá ti gún. Nígbà tí mo bá fẹ́ tán níbi ọba balẹ̀ sí gangan, ibẹ̀ lògùn tèmi ti bẹ̀rẹ̀.